Kàngó kàngó, ajé ló ń la gogo. Mo gbọ́ kàngẹ̀ kàngẹ̀, ajé ló kanlẹ̀kùn ọ̀rọ̀. Àìbá mi lálejò, owó ńlá ti dé, 150 million, owó ti dé. Mo ṣe kúrú fájé kájé ó lè rí oúnjẹ. Àjèjì kúrú tán lóṣù náírà náírà, oṣù pàùn pàùn, ó tún ṣù dọ́là dọ́là. 150 million, owó ti dé. Owó kékeré kò lè tó gbajúmọ̀ lò. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ. Mo ní n ò fòṣì, ẹlẹ́dàá mi ò sì fẹ́ ya. Àpèmọ́ra ẹni la ó pe tèmi dire. 150 million, mo fẹ́ bẹ́ẹ̀. Owó ńláńlá ni wọ́n fi ń ṣayé. Ẹni tí ò lówó, ayé ò ní fẹ́ wọn ò sì ní pọ́nlé. Má ṣe wọ́ mi nílẹ̀, bẹ́gbẹ́ mi ń náwó, máa má jẹun nágídí. Ń gbọ́ orí mi gbé mi kó lóore mi, ẹlẹ́dàá mi gbè mí, kémi orìnà kóre ń kémi rí bá ti ṣe ń kémi rọ́nà gbégbá káyé mi òrojú àti jẹ àti mu. Orí mi gbè mí níjà kó má ṣòro. 150 million, mo fẹ́ bẹ́ẹ̀.
How are you? You're most welcome. Please sit down. Hey,
Sir, nígbà tí a dé ọ́fíìsì ńlá náà, wọ́n ní ẹ wà ní tenders board meeting. Nígbà tí a wá jókòó díẹ̀ ṣá, kò pẹ́ ní secretary yín wá bá wa. Wọ́n ní ẹ sọ pé ká fi pàdé sẹ́yìn, wípé ilé ibẹ̀ ni ká wà. Ìyẹn ló gbé wa débi, sir.
Bẹ́ẹ̀ni lẹ, mo padà realize wípé discussion wa kì í ṣe ti ọ́fíìsì ti lè ní, and as the director general tenders board yẹn, ibẹ̀ la wà lánàá, gbogbo bàtà yìí wà bẹ́ẹ̀ yẹn. Yeah, but before anything,
Congratulations.
Congratulations. O ti bọ́ sí.
Oh.
O ti bọ́ sí. By the way, ìkẹta yín dà?
Ó lọ sí Àbújá, ó lọ bá wa ṣe iṣẹ́ kékeré kan báyìí. Iṣẹ́ company náà ni.
Iléeṣẹ́ yín náà ló torí ẹ̀ lọ fún. Ṣé gbogbo nǹkan tá a bá sọ ń bí ṣáṣó wà binding on him too?
Bẹ́ẹ̀ ni, sir.
Good, good. Àyẹ̀dá now, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín earlier, the contract worth ₦150 million. Mo dẹ̀ ti ṣèlérí fún yín pé 100% upfront la máa fún yín. So èyí tó wá jẹ́ ọ̀rọ̀ lé ibẹ̀ tí mo ṣe sọ pé ìlera ti máa sọ òun ni wípé tí 150 million yẹn bá ti délẹ̀, ẹ fẹ́ mi ní 90 million níbẹ̀, ẹ̀yin á dẹ̀ mú 60 million. That's all. Kájọ jẹ lọ́tún, kájẹ lọ́sẹ̀. That's it. You see, bọ́bọ̀ ẹ jẹ́ kí wá.
Ó ti rí nìyẹn nílùú tiwa, bó ti dẹ̀lẹ̀ rí yẹn. Bó ti rí nìyẹn nílùú tiwa, bó ti.
60 million.
90, 60.
Kí ni 60 million
90, 60 sí.
Ṣó rò pé àbí kò mọ̀ pé kò tó ṣe nǹkan kan? 60 ò ṣe ṣe nǹkan.
Ẹ rí wípé it really calls for
Tí mo wà yìí títí láéláé yóò máa dùn ní mo ní kò ní
Ẹ ṣe, sir.
Yes.
60 million ò tó execute contract ẹ gbé fún wa, owó ẹ̀ ti kéré jù, sir.
Mi gbọ́.
Because àmọ́ báwo la ṣe fẹ́ fi 60 million ṣe iṣẹ́ yẹn tó lè parí?
Ọlọ́run á jẹ́ ẹ mọ̀ ṣiṣẹ́. Ẹ máa rìn dín. Ta ló rán yín láti execute any contract? Ta ló ní kẹ́ ẹ ṣiṣẹ́? Ta ló rán yín yẹn? Ẹ dá mi lóhùn. Ṣe èmi ní kẹ́ ẹ lọ ṣe contract kan ni? Ẹ fi ṣẹlẹ̀ fún oníṣẹ́ kéwọ́n tí a ní ká gbé owó ìjọba kúrò lápò ìjọba fáwọn ọmọ ọ̀já wọn. That's all. Kò yé.
Owó ìjọba, kí ọmọ ìjọba kó gbé jáde kúrò, ká gbé fún àwọn ọmọ ìjọba, kọ́ ọmọ ìjọba lè rí owó ìjọba fi ṣe nǹkan. That's all. Ẹ ní contract kankan execute níta ẹ̀kan máa ṣe òjò kékeré o, ẹgbẹ́ ò here and there, káàkiri káàkiri. Ó yẹ kó ti yé yín, káàkiri káàkiri, ẹ̀dẹ̀ wà cable ẹ̀ so mọ́lẹ̀ káàkiri. That's all. Ẹ ná pátápátá, a ò rí rí ẹ̀rí nínú 60 million tó máa kàn yín, ẹ ná 3 million.
Ṣé ohun tí DG sọ ṣó yé ẹ ṣá?
Ó yé mi dáadáa. Ìwọ ńkọ́?
Ó yé mi dáadáa. Ẹ lẹ́ẹ̀kan sí sir, one more question. Ṣé ẹ rò pé èyí tẹ ní ká ṣe yẹn, ká kàn lé cable kékeré, ká dẹ̀ abandon ẹ̀, abandon project, ṣé kò ní kọ́, ṣé rò pé ó máa yọ wá lẹ́sẹ̀ lẹ̀?
Oh my God. Ẹ ṣe ń ṣèyàn bí ọkà báyìí. Èmi ni Director General. I'm the chairman of the tenders board too. Ẹ sọ ètò jẹ́ tí ń fún mi, èmi ni máa kọ́, èmi náà ni máa parẹ́. What's your own business?
Congratulations.
Ẹ̀yin ọmọ yóò mọ̀ kankan ṣó tí ọba fẹ́ make ẹ̀ láyé, kó make ẹ̀ lẹ́ẹ̀kan. That's all. Ohun tó kàn dẹ̀ kù ní pé kẹ́ fún mi ní bí oṣù kan sóṣù kan àbọ̀, tí gbogbo documentations bá ti pé pátápátá, màá kàn dẹ̀ invite yín kẹ́ sọ orúkọ tí a máa fi kọ check. Ó tán.
Bó ti rí nìyẹn nílùú tiwa, bó ti tẹ̀lé rí yẹn.
Ṣé gbàgbé call for celebration? Ẹ̀rù ń bà yín.
Òtítọ́ ti dọ́jà òkúta lọ́wọ́lọ́wọ́ láàrin èké, jàǹbá tá fún jàǹbá rẹ̀ ni irọ́ ń parọ́ fúnrọ́.
Ojú ló jẹ́.
Àwọn ènìyàn bá fẹ̀yìntì ká mú dídùn ọsàn, kíkan ni wọ́n fún ni mú ẹ ò rí, kíkan ni wọ́n fún ni mú.
Start from me. Start from me.
Ilé ọmọlúwàbí, that's all right. All right.
Tẹ̀yìn lójú ọ̀pá àgbélẹ̀jìká, ẹ ó jìyà o.
That's all right. That's all right.
Gbogbo ẹni tó ń fara ni wá, tọmọtọmọ lẹ ó jìyà o.
Success. Once more, once more. Long life. Once more, once more, once more, once more. Ẹ̀mí gígùn tó lápẹẹrẹ.
My dear, báwo ni ṣé wọn òkè?
Mo wà òkè, mo ń gbádùn ayé mi. Èwo ló tún lọ pọ́n yìí?
Ó bẹ̀rẹ̀. Ṣé ò láìkẹ́ ni?
Oh bad. Tí ọkùnrin kan bá rí ẹ tó bá lóò wà pa, ojú ẹ̀ ti fọ́. Ti skin ló fẹ́ sọ ni àbí ti structure?
Ẹ ṣé, my dear.
Báwo ni? Ẹ ṣé o ti ṣe tán kó jẹ́ ká tètè máa lọ because mo ń wo àkókò.
Kí ló ń kan ẹ lójú? Kí ló ń wàhálà wo gan ló kó rẹ̀ sínsìn? Kí ló ń rush ara ẹ fún?
Mi ò rọ̀jà ara mi, but èèyàn láti kánjú. Ilé ọkọ ẹ níbi tí a wà yìí. And ká tẹ̀ sọ pé ọkọ ẹ kò ní wálé ní àkókò yìí. Àwọn tó bá jẹ́ bí family ẹ̀ tí wọ́n bá wá síbí nǹkan, ìyẹn ni problem kọ́ máa lọ kọsẹ̀ bá wa.
Láàrin Ọlárẹ̀wájú tèmi nìkan.
Ọlọ́run máa gbà mí lọ́wọ́ ẹ̀.
Mi ò lè pa ẹ́. Ah, mo ní tó bá ti wà nù ilé, kó má máa rush, kó má máa kánjú, kó má rò pé bóyá o wà nù wàhálà bó ní problem kankan, kó máa feel at home.
Mo dúpẹ́.
Ilé ẹni bí tí ó ti yẹ ń sìn. Ṣé orí tọkọ mi, ọkọ mi ò lè padà wọnú ilé until around 12 midnight.
Lóru.
Bẹ́ẹ̀ni. Ṣé wàá rí àwọn ará àdúgbò àbí relatives rẹ̀ kan lè fẹ́ máa gbẹ́nu gbèkúgbè yẹn? Ìwọ fa lẹ́nu. Ohun tó bá wẹ lẹ́nu ni kó jẹ́ kó fẹnu ẹ̀ sọ. Ó ti yé ẹ ṣá.
Eléyìí tó sọ yìí ni ó fi fún mi ní visa. Mo ti gba visa bẹ́ẹ̀. Ẹ̀ka ìlú òkèèrè yá ni.
Free pa.
Kí play.
Ọlọ́run.
Ọlọ́run jẹ́ kó pa mí.
Mi lè pa ẹ́.
Ẹ jẹ́ kí n kú relax.
Ó free.
Ó yẹ jẹ́ kí n gbé orí mi lébi ẹsẹ̀.
Ó ti free. Wá mú drink ẹ̀ gan fún àwọn Ẹ ó yẹ yá.
Kí n bẹ̀rẹ̀ sí ṣe rehearsal láti bẹ̀rẹ̀. Ah, no, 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 no. Wọ́n kàn ní kí n ṣe bẹ́ẹ̀ ni mi ní kó fi ọwọ́ sí òwe etí mi. Ẹ gbà mí, ẹ má gbà mí. Yé, yé, o mọ rí, o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ihò etí mi pẹ̀lú nipples mi ní àwọn dangerous nìyẹn lára mi.
Pátápátá àdé wọ̀.
Oh,
Ṣe ìlọ́mọ ọkọ̀ ṣé mi bá kọ́.
Ìwé tí mi àti ó pọ̀ bàtà. Orí ṣe kó wà. Ó kò láìpẹ́ ó bóyá ṣe ìlọ́mọ ọkọ̀ ṣé mi bá kọ́.
Ní inú ilé mi.
Ọ̀nà wo lẹ́yìn ń wù tí ẹ fi ń wákú ọkọ tàbí tẹ fi ń ṣọkọ léṣe? Ìwà wo lẹ́yìn ń wù o?
Bísí, ò dẹ̀ dojú tì mí. Ojú ẹ̀ dẹ̀ ń tì mí. Bísí, gbọ́nà, kí ni nǹkan tó fẹ́ kí Ọlọ́run ọba ṣe fún ẹ tọ́lọ́run ò ṣe fún ẹ náà? O ní ọkọ tó dáa, ọkọ ẹ̀ ń tẹ́ ẹ lọ́rùn, kò sí nǹkan tó kò fi ń tẹ́ ẹ lọ́rùn. Àyìnmọ́yé obìnrin bíi tiẹ̀ tó wà ń ta tí wọ́n jókòó bíi tiẹ̀ yìí tọ́lọ́run ò ṣe fún wọn. Àfi Láńre ìṣá, àfi Láńre ìṣá. Ajé wa forí kómìsì, ó wá mọ̀nà ilé olówó ẹ̀. Kémi wá lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, kí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lá, kí lọ bẹ́ẹ̀ bí ọkọ ẹ̀, àbí? Èmi ò kì í ṣe onírìn òṣì lẹ́sẹ̀, mo dẹ̀ ní ojú tì jù ẹ lọ, ṣó ti yẹ? Kò ń ṣe èmi, èmi ò lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kankan.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi alájọbí bẹ̀ yín. Ṣé ẹ mọ̀ wípé okùn ọmọ ìyá ó yí gan? Mo dẹ̀ promise yín pé irú ẹ̀ ò ní wáyé mọ́ láyé láyé.
Just shut up! Shut up your dirty mouth! Kí lẹ máa ń sọ ná? Okùn alájọbí yìí, kí ló ń jókùn lójú ọ̀bẹ tó sharp tó máa cut okùn into pieces? Dúró, kí ló máa ń ṣe ẹ ná? Ò ní ṣerú ẹ̀ mọ́. Kò ń ṣe Láńre yìí náà ló lé ẹ kó lé ọkọ àkọ́kọ́ fẹ́ ẹ, àbí kọ́lọ́n tó taari ọkọ mi tó gbádùn fún ẹ? Ẹ look at you, o dress, o wọ aṣẹ́ni sọ́rùn, o forùka sọ́wọ́, o wà ókè. Ṣé kò ń ṣe ọlá ọkọ ẹni? Ṣé kò ṣe tó? Àfi kẹ́ ẹ tún yà lè, àfi kẹ́ ẹ tún yà lè. Kí ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa yó tán, ẹ̀ bẹ́ẹ̀ sì wá bẹ́kùnbẹ́kùn káàkiri? Alright, tó bá wá kọ̀ǹpọ̀ sí pé àlè ti wà nú ẹ̀jẹ̀, o gbọ́dọ̀ yàn àlè. O rí family Tinubu kò yàn lálẹ́, o rí family Ọkọya kò yàn lálẹ́, o rí family Àtìkù kò yàn lálẹ́. Ó wá jẹ́ Láńre, ọmọ tí ò ní surname, ọmọ garage, ọmọ lẹ́lẹ̀ tí ò ní anything ló yàn lálẹ́, àbí? Ó wá wí sí ó ní kí wọ́n máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, àbí? Well, èmi ní ojú tí mò ń tì. I am a responsible human being to the core. Àǹtí àlọ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀.
Máa ṣe kí ni? Tí ẹ mọ̀ mí, tẹ́ mo ríyàn tí mo jẹ́, èmi á lọ bá bẹ̀bẹ̀? Èmi ò kì í ṣalábùkù, mi ìdẹ́rìn ní àbùkù lẹ́sẹ̀. Wo Bísí, tó bá yá ẹ, wàá mọ wàá kọrí sílé ọkọ ẹ, wàá wá
Àǹtí mi.
Wọ́n ní gbogbo aya ló fẹ́ ṣòpó, mórí ọkọ ló ń kọ́kọ́ yọ, ṣe bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tiyín.
Ẹ jọ̀ọ́.
Jọ jọ, òun fi èékánná hàn mí lẹ́sẹ̀. Jọ jọ, ẹ fi gap sọ̀wọ́ yẹn, that's right.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni, ọ̀rọ̀ tiyín náà ò ní dàrú, ẹ ṣàánú mi.
Àmín. Kí ló fẹ́ kí n ṣe?
Bọ́rọ̀ náà ṣe máa níyànjú ni.
Ṣé n tó ń sọ ni pé kémi ò lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ àbí káǹtí ẹ lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀?
Kẹ́nìkan nu yín ṣáà ti lọ bá mi bẹ̀bẹ̀, tẹ́yìn méjì bá dẹ̀ bá mi lọ náà, mi ò mind.
Bísí, obìnrin sọ̀rọ̀ tán, ó lọ́rọ̀ ṣéun. Èmi ò lè lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Sórí inú family tiwa, mo mí family tí wọ́n bí ire, tí wọ́n tọ́ wa re, àwa ò kì í yàlè, a kì í mọkọ ọmọ ńlé wa ká tó mà lé ẹ̀. O gbọ́ tí mo sọ fún ẹ? Ṣé kí n lọ sọ fọ́kọ ẹ̀ ń sìn pé bí o ṣe ń ṣe ìlàntí ẹ náà ń ṣe ni, àbí kí ni kó má bínú? O lè dáhùn. Bóyá tá a bá túbọ̀ pẹ̀tù sáǹtì ẹnu, bóyá àǹtí ẹ abẹ́ ẹ lọ, but èmi fàfàfà fáò. Kí ni mo wí?
Ò fẹ́ máa ké, ò ń dé mọ́ ni. Ìwọ tó ní problem, tó fi sùúrù wégele, tó wọṣọ, tó fi ṣéènì sọ́rùn, tó fago sọ́wọ́, tó ráàyè kórùka méjì sọ́wọ́, ò ní problem, ò ń dẹ́ mọ́ ni. Wàhálà mi ò rí ẹ.
Lóbìnrin olóde sí ni obìnrin máa dààmú ọkọ, ọ̀nà kan tún nìyẹn láti gé ẹ̀mí ọkọ kúrú.
Ẹ wò wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ mọ́. Ẹ wò ó, gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún yín, èyí tó mí àti tí ó mí, Ọlọ́run ní fi kankan pa yín lẹ́kún. Ṣé ẹ rí èmi náà bá má bá wá, ṣùgbọ́n mo mọ̀ pé ọjà tọ́mọ bá ti wọ̀, mo mọ̀ pé òkúta ti wọ̀. Ẹ jọ̀ọ́ mọ́mì, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ni tèmi? Àwọn dádì wa ní kẹbẹ.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá mi fà á mọ́ra, kò ní ṣe irú ẹ̀ mọ́ láéláé, ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì, ẹ jọ̀ọ́.
Ok. Ẹ̀ ń bẹ̀ mí sìn. Ẹ̀yin wá ń bẹ̀ mí sìn. Ṣé mi lọ́kọ ẹ̀? Mi gbọ́. Ah. Wẹ́. Abẹ ọkọ tó bá gbọ́. Tí ò bá dẹ̀ gbọ́, wẹ́. A lè fọ́ ọ̀sẹ̀. Kò yé sìn. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin mọ kìnní kan. Kò yé sìn. Ṣé ẹ̀tọ́ ni pé kí obìnrin wà nílé ọkọ ẹ̀ kó tún máa ru àlè káàkiri? Àwọn wàá rù mọ́ wọn bá wọn ń pín káàkiri àdúgbò ni. Kò yé sìn. Wọ́n tún wá ṣe tiwọn níta fojúdi, wọ́n gbé wá sílé ọkọ. Ó burú jáì tẹ́ ẹ̀ bá rẹ̀ ní báyìí wí. Ah, nǹkan ọ̀dọ̀tí burúkú ni. Ok, irú ọjọ́ yẹn kí inú burúkú bí ọkọ ẹ̀ kó yan orí ẹ̀ sọnù. Tẹ́ ẹ̀ wá kúnlẹ̀ ń bí, tẹ́ ẹ̀ wá bẹ̀bẹ̀ ń bí, ìṣẹ̀lẹ̀ ẹjọ́ lẹ́ba ti ní ká pàdé. Bí ìgbọ́. Tí ẹ̀yin ò bá ní ìtìjú, àwa ní. Èmi ìbẹ̀bẹ̀ mi ń bẹ̀bẹ̀ rán dáadáa, kò yẹ ń sìn. Èmi ò ráyè ẹ̀bẹ̀ rán dáadáa. Ẹ̀bẹ̀ òfò kan ẹ̀gbẹ́ nìkan máa bẹ̀bẹ̀ òṣì ń bí.
Mọ́mì, ẹ wò mọ́mì, ẹ̀yin ni mo lè bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí lọ́dọ̀ bọ̀dà Kọ́lá. Ẹ̀yin lè bá bọ̀dà Kọ́lá sọ̀rọ̀. Ẹ wò, òun náà ti ṣe, ó ti jájọ lójú, kò ní ṣe wọ́n mọ́. Mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Kí n bẹ Kọ́lá?
Bẹ́ẹ̀ni.
Kí n bá yín bẹ Kọ́lá?
Bẹ́ẹ̀ni.
Burú. Mo ti gbọ́, màá bẹ̀. Ṣùgbọ́n ẹ dúró o. Ṣé ẹ mọ̀ pé obìnrin làá mẹ́tẹ̀ẹ̀ta yìí? Eléyìí gan á jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn obìnrin. Kóbìnrin wà ń lé ọkọ kó máa yan àlè. Ẹ mọ̀ pé ikú pani ni. Orí burúkú ló ń kó bọ́kọ̀. Àmọ́ èmi o, mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún olú ọmọ tèmi. Àbẹ́yìn ò mọ̀ pé olú ọmọ ni Kọ́lá jẹ́ fún wa. Màá bẹ̀, ó yẹ lè padà wá títí ijọ́ 3.
Ọ̀nà kan tún nìyẹn láti gé ẹ̀mí ọkọ kúrú.
Ká tún send the new proposal. Anyway, sir, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù, sir. Tẹ́yìn bá feel pé ẹ ní style tí wọ́n fi ń kọ proposal sí complaint yín, I welcome it, sir. Thank you, sir. Ah, no, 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 I appreciate it. Ẹ ṣé, sir. Ah, of course, àwọn partners mi náà wà níbí, wọ́n wà níjókòó, wọ́n ń gbọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Màá jí fún wọn. Thank you, sir. Ẹ ṣé. Kọ́lì.
Báwo ni Fọlábí?
Ó ṣe.
Yeah, ó wà pa.
Ó pẹ́ díẹ̀.
And so, how far now?
Nípa.
Ah, ti DG ni. Ẹ ti gbàgbé pé bàbá yìí ní karùn-ún. Àfò.
Òfun lábọ̀ ni.
Oh, mo gbàgbé kí n sọ fún ẹ wípé àwa rí ní last week. Mi tí ẹ mọ ibi tó wà nígbà yẹn. Àwa ṣáà rí lọ́sẹ̀ tó kọjá ṣá. And of course, bóyá torí èsì tó fún wa ni ò jẹ́ rántí sọ fún ẹ.
Ẹ kí ni kókó gan-an?
Èwo ni ti kókó?
Ọ̀dà àkókò ọ̀rọ̀ náà ni pé DG ní ìjọba ò lówó. Nítorí eléyìí, wọ́n ti suspend contract títí di ọdún tó ń bọ̀.
Ọdún tó ń bọ̀.
In fact, tó bá tiẹ̀ rí bí máa yẹn kan tiẹ̀ ṣe ń ṣe, ó kàn ń ṣe bí ìgbà tábà ní àwa tọrọ owó lọ́wọ́ ẹ̀, bí ìgbà táwa tọrọ oúnjẹ nílé ẹ̀ ni. Ó ṣe bákan o, abínú kúrò lọ́dọ̀ ẹ̀ ni, abínú ni. Àṣà nítorí pé a máa jẹran ká máa pé màálù ní bọ̀dà. Bínú kúrò lọ́dọ̀ ẹ̀.
Kí wàá la máa ṣe sí báyìí?
Kí ló fẹ́ ṣe sí i? A máa gba cam náà ni.
Àbí ṣe bí báwo? Ká máa lọ dọ̀bálẹ̀ bẹ̀ ni. Ah, no, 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 no. Ìgbà tó ti jẹ́ ká mọ̀ pé contract yẹn ò bọ́ sí, àwa ti mẹ́nu kúrò ń bẹ̀, a ti ń ronú nǹkan míì tí wàá lọ nìyẹn.
Gbàkám.
No, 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 of course.
Gbàkám. Oh. Mo ti ní plans lórí. Oh.
Wá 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 wá, ọ̀rẹ́ wa. Wá, take it easy ni o. Ó dùn àwa jù báyìí lọ lọ́sẹ̀ tó kọjá. Àwa náà ti gbé kúrò lára.
Oh, tẹ bá mọ plan tí mo ti ń lórí owó yìí. Wow. Yeah, hello. Ah, Gbénga, báwo? No, I'm okay, yeah. Èmi àti Jíbádé àti Fọlábí la. Ẹ ṣé restaurant tó wà nítòsí wa yẹn? Okay. Ẹ fún mi 15 minutes. Màá kàn ẹ́ lára. All right. All right. Oh.
Kí ló ń ṣe? Ṣé ó wá fẹ́ ká máa lọ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ ni?
Mo ti ṣètò lórí owó yìí. This is terrible. No, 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 no. Well, anyway, guys, ẹ jẹ́ kí n rí Gbénga náà. So, a ríra later.
Okay.
Okay.
Oògùn owó máa dá sáyé. Bóyá lápá owó lè ka kùsì, bóyá lápá owó lè ka owó kan pa. Oògùn owó máa dá sáyé. Bóyá lápá owó lè ka kùsì, bóyá lápá owó lè ka owó kan pa. Owó ló ń bójú ọ̀rẹ́ ń jẹ́. Owó ló ń kọ́ yìí ọmọ sí bàbá.
Báwo? Ah, sorry there.
Owó ló ń dalẹ̀.
Ah, ṣé mi ò pẹ́ jù ṣá?
No.
Ah, wà ẹ wá wá ẹ kí ló fẹ́ rí mi fún? Bó ṣe pè mí ẹ, ó dá àjà mi gan. Kí ló wá fún?
Ó sì kọ́ tó lè. Ẹ mú nǹkan kan, kí ló fẹ́ mu?
Wo ṣèfìyàn lẹ̀ náà, ẹ kí ló ní o fẹ́ sọ fún náà?
Fara ẹ̀ balẹ̀ báyìí, mú nǹkan, kò sí problem.
All right then, jẹ́ kó fún mi malt.
Ẹ bá mà, yóò bá mú malt kan wá.
Báwọn ṣe ń bàjẹ́.
Ń gbọ́ orí mi gbé mi kó lóore mi, ẹlẹ́dàá mi gbè mí, kémi orìnà kóre ń kémi rí bá ti ṣe ń kémi rọ́nà
Kọ́lá,
Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀.
gbégbá.
nǹkan tí mo fẹ́ sọ ò le títí. Sórí ọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti ìyàwó ẹ̀ ni. Sórí Kọ́lá, màá fẹ́ kí a sọ̀rọ̀ eléyìí ká dẹ̀ end ẹ̀.
All right, mo ń gbọ́ ẹ, Gbénga.
Sórí Kọ́lá, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, anybody tó bá ṣẹlẹ̀ sí kò lè take it easy. As a matter of fact, tó bá yẹ pé irú èmi ló ṣẹlẹ̀ sí, màá ti faraya. But inú mi dùn pé o ò ṣinú bí. Sórí, màá fẹ́ kí o fi ọ̀rọ̀ yìí ṣe osùn kó fi para. Then again, wọ́n ní ó ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n á bẹ̀ ẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mi ní fẹ́ kọ́rọ̀ yìí dì sọ lẹ́nu. Ṣé o pé tá a bá ń ṣọ̀rẹ́ tá a bá lè bára sọ̀rọ̀, ẹ̀ à ń tẹ̀ lọ nìyẹn. A dẹ̀ ń ṣọ̀rẹ́ gidi. Sórí Kọ́lá, màá fẹ́ kó jọ kó fi èdè nú because tó bá continue àti máa sọ pé o ò gbà, o ò gbà, o ò gbà, tó ń bẹ̀ ẹ́ títí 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 tí ọmọ tó bí fún ẹ ńkọ́?
Bó lẹ fẹ́ tì sí? Kọ́lá, please, jọ̀ọ́, I beg you, jọ̀ọ́ torí Ọlọ́run.
Well, òótọ́ ni pé ó ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí mi láti bẹ̀ mí. In fact, màámi gan ti rawọ́ ẹ̀bẹ̀ sí mi, and now ìwọ náà. Ah, aṣáǹṣe Ọlọ́run, à ń tọrẹ àforíjì, ó dẹ̀ ń dáríjì wá.
Yes.
So who am I tó máa bá mi sọ̀rọ̀ tì? Mo ti gbọ́.
God bless you.
Ṣé kò jẹ́ náà lọ?
Kọ́lá, mo sọ pé ọ̀rọ̀ yìí kò ń ṣe coincidence at all. Wàá ti máa ṣọ́ tipẹ́.
Well, that is true now. Mo ti ń ṣọ́ Bísí tipẹ́. And ìwọ gan ló jẹ́ kí n gbà mú báyìí.
Ah.
Yeah.
Báwo?
Okay. Tó bá rántí night club kan tó invite mi sí, tí mo dìde pé mo fẹ́ ease ara mi, and then guy kan wá jókòó almost immediately tó bẹ̀rẹ̀ sí ń tútùkùtù báyìí, tó ní òun ti fẹ́ Bísí rí, pé kò kìlọ̀ fẹ́mi kí n ṣọ́ra mi gidigidi gan, and pé Bísí ní àlè kan tí wọ́n lè fẹ́ra wọn lẹ̀ láéláé, and the simple reason tóun kan fi pátì nìyẹn.
Yes.
Yes.
Ah, Kọ́lá, ṣé kò gbọ́?
And láti gbà yẹn bí ṣe ń ṣọ́ nìyẹn.
Mi níjà kó má ṣòro, 150 million mo fẹ́ bẹ́ẹ̀. Ewé ajé mi kó má sunkún yèrè dalẹ̀, ewé ìrẹ̀ mi kó má sunkún dòwúrọ̀, àtòrí àtijọ́kù lọ́lọ́rọ̀ ọba ṣírí. Báwo rẹ ní bala ọ̀la yíyá bọ̀rọ̀bọ̀rọ̀ gbé mi kó lóore mi, 150 million mo fẹ́ bẹ́ẹ̀. Ọ̀wọ́nrín rèé ọmọ aṣẹ́gi lówó, ọ̀wọ́nrín kò wọ́bi lọ, ọ̀wọ́nrín kò wọ́rè bọ̀, owó ńláńlá, ajé ńláńlá nìyẹn fi wá mi rí 150.
Kọ́lá boy. Kọ́lá boy. Hello.
Ọ̀rẹ́ mi ni.
Ilé èèyàn mi. Ẹ ìrẹ̀dà.
Sorry, ẹgbẹ́ mi máa bá ẹ. All right.
Ṣé àwọn tó kù ẹ̀ wọ́n jíṣẹ́ fún ẹ pé àwọn dọ́dọ̀ mi? Wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo ohun tájọ sọ. Good, good. You see, àti parí ẹ̀, it has been approved. Lóòótọ́, ohun tí mo sọ fún àwọn partners ẹ̀ ni wípé tó bá di on the 15th of next month kí wọ́n wá pé check àti ready. But as of today, láàárọ̀ yìí, àti parí everything, approval àti jáde. Ohun tó kàn kù báyìí ojú wípé ká mọ orúkọ tẹ́ fẹ́ kó wà lórí check. That's all. So any one of you can come tomorrow morning. Ìkéyìí nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè wà láàárọ̀ la pẹ̀lú orúkọ tí ẹ fẹ́ kó wà lórí check yín. Ẹ gba check yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ gba check lọ. Ṣé wọ́n dẹ̀ ṣàlàyé àdéhùn fún ẹ?
Yeah. Yes.
Ah, execute anything o, ah, ní contract kankan ṣe o. A máa pín owó yẹn bí a ṣe sọ ni. Wo sọ fún wọn torí mo try láti get number wọn, kò sí tí mo get inú wọn. Ìkíkànnì iṣẹ́ àti wá sọ́fíìsì lọ́la pẹ̀lú orúkọ tẹ bá fẹ́ kó wà lórí check yẹn.
Okay.
Ẹ Kọ́lá bọ̀.
Ẹ ṣeun sir.
Tí èèyàn bá fẹ́ mèkẹ́ kó mèkẹ́ lẹ́ẹ̀kan.
Ó ti ṣẹlẹ̀. Ó yá òmùlẹ̀ mọ́fọ́ ọjọ́ kejì ọjà àrédèrè ọpọlọ jàǹbátà fún jàǹbára ọgbọ́n jọgbọ́n lógun òmùlẹ̀ mọ́fọ́ ọjọ́ kejì ọjà àrédèrè ọpọlọ jàǹbátà fún jàǹbára ọgbọ́n jọgbọ́n lógun máa má nà gẹ̀rẹ̀ má ṣe làálẹ̀ pálí ìsọjí eré ọpọlọ náà ní ọgbọ́n jọgbọ́n lógun máa má nà gẹ̀rẹ̀ má ṣe làálẹ̀ pálí ìsọjí eré ọpọlọ náà ní ọgbọ́n jọgbọ́n lógun.
Oh, no, no. So fast. Jíbádé ńkọ́?
Ó wà ní toilet.
Ah, Ibo.
Kọ́lá, ọdí adé.
Yeah. Ẹ wo ẹ guys, ìgbà tí mo já ìlọlẹ́ nǹkan, kọ̀kọ́ ló kọ̀ sọ sí mi. Mo ní, ah, Why tí a lè lọ bá DG, ká tiẹ̀ lọ bẹ̀ẹ́, ká appeal sí i? Èèyàn náà ni now.
Irú ọ̀rọ̀ àṣewò ló ń jáde lẹ́nu Kọ́lá? Àfò. A ní kò gbàgbọ́ ọ̀rọ̀ yìí, gbàgbé contract yẹn, gbàgbé ẹ̀, it's not going to work. Bí mo ṣe tó yìí máa lọ máa bẹ̀yẹn nítorí contract.
Listen, kí tiẹ̀ ló ń sọ lẹ́nu yìí? I mean, mo wish kó wà ń bẹ̀ níjọ́ tí bàbá yìí ń bá wa sọ̀rọ̀, tó bá mọ bó ṣe ń rubbish wa, tó bá mọ tó ń fẹnu ara ẹ̀ sọ jáde sí wa lẹ́nu. Àní ó dàbí ìgbà tá a bá ní alọ́ ń tọrọ jẹ lọ́dọ̀ ẹ̀ nínà. Mo believe pé tó bá jẹ́ wọ̀ ló lọ́njọ́ náà, ò ní máa sọ yìí tó ń sọ yìí pé ká padà lọ bá ká lọ bẹ̀. What for?
Wo ní nǹkan tá ti lé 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 tá ti fẹ́ mú tán báyìí.
A ní kó gbàgbé ọ̀rọ̀ yìí, gbàgbé ẹ̀, wo já ṣe proposal mi.
In fact, proposal mi ti ń dúró díẹ̀ báyìí. Mo fẹ́ kó dàárọ̀ la kó máa bọ̀ lọ́fíìsì ká wo báwo la ṣe máa ṣe ni. Sí company mi ni o, kì í ṣe ní ministry tí wọ́n yẹn mọ́.
Okay. Tí n bá gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi, nǹkan tẹ́ ń try àti fẹ́ ká ṣe ni pé ká gbàgbé lè.
Finally.
All right, tẹ́ bá sọ bẹ́ẹ̀, at least òyìnbó ní majority carries the vote. Ó ti di two against one tèmi báyìí.
No, apart from ìyẹn o, ṣé o mọ̀ náà, ó yẹ kó lè understand ní dáhùn sọ. A gbọ́dọ̀ torí pé a máa jẹran ká máa pe màálù ní bọ̀dá náà. I mean, kò wọ́ tẹ̀.
That's right. That's right. Òótọ́ nìyẹn náà. All right, nǹkan tí mo kàn ní kí n tún yà sọ fún yín nìyẹn. Torí mo kàn ń ro gbogbo all over ni.
Ok, ṣé o tún ti ń padà lọ jáde lọ ni?
Ẹ à, èmi tún mo wọ̀ gbòòrò.
Àbọ̀ rẹ̀ yìí wá sálẹ̀.
Ọjọ́ kejì ọjà àrédèrè ọpọlọ. Jàǹbá fún jàǹbára ọgbọ́n jọgbọ́n ló máa ń nà
Wá àfò, o sọ pé bọ̀bọ̀ yóò tí ì fura sí kínní, ó dà kó tí ń fura o.
Fura sí kíni? Kí ló ń fura sí? Ṣé nítorí pé ó sáré rò pápápá pé bóyá ká tún try luck wa again lọ́dọ̀ ẹ̀? That is the only thing tó rò, kò lè fura. Ah, ah, eléyìí fura fura.
Àní mo sọ bẹ́ẹ̀.
Fura for what? Oh, sure. Ẹni ó kàn jẹ́ pé another thing tèmi ń rò ní wípé next week ni man yìí ní check máa jáde. Yes, and thank God. Tí a bá ti pay check yẹn, tó bá ti pay ẹ̀yìn sínú account wa, orúkọ àwa méjèèjì lè gbowó jáde. Mo wá fẹ́ bi ẹ́ pé báwo la ṣe máa ṣe àti pé kí ni àwọn plan tí wọ́n nǹkan tí wọ́n ti ní ní plans.
Irú ìbéèrè wo nìyẹn? A máa yá dànù nù. One time.
Ní tí mo rò gan lóru, tọwọ́ wa bá ti tẹ check yẹn, a máa yá dànù ní.
Checking out.
Kọ́lá ò rí wa mọ́.
Ẹ bọ̀ wá náà, ó tún worry mi náà ní báwo la ṣe máa settle DG.
Ṣé ti director general?
Ẹ.
Ṣo rántí ọ̀rọ̀ tí màá nìyẹn náà bá wa sọ lọ́dọ̀ ẹ̀? Ó ní a fẹ́ gba owó ìjọba jáde nínú pọ́ọ̀sì ìjọba fún ọmọ ìjọba, kọ́mọ ìjọba lè ná owó ìjọba fún nǹkan ìjọba. Ta ni wọ́n rò pé ó ń pè lọ́mọ ìjọba? Àwa ni. No, plan tèmi yàtọ̀ sí gbogbo sìnrẹ́rẹ́ rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó ń ṣe yẹn. Tẹ́ bá fi dídà tèmi àti díjì o àti Kọ́lá o, ká sọ gbogbo wọn ókè ni. A lè jẹun yẹn sókè dáadáa, a lè kún àyà wa, lè ṣe kí ni, àṣẹyìn bí àyà, àtúnṣapá bíi tán, gbogbo a ṣe kí ni, àfẹjù ó mọ̀ ẹ̀hẹ́n, jẹun sókè ibẹ̀ nìyẹn. Má mú rẹ̀ ń gan o, má gọrẹ o. Ṣorí gbogbo pàǹdùkú tẹ kó sọ́fíìsì kò némi ní nǹkan kan láti yọ̀ǹda ẹ̀ fún yín. Jàgbé tán àti díjì o àti díjì o àti Kọ́lá o, jà sọ gbogbo wọn òkè. Tí má dẹ̀ ti gbowó, èmi yá dànù. Tó bá wùn ẹ̀jọ́ ká ẹ mọ́tò pọ́n wọn.
Irọ́ èmi, ta ló máa rí mi? Èmi máa yá dànù nù. Straight.
Kò jù bẹ́ẹ̀ lọ. Olè ńlá ni ẹ.
Ìwọ kọ́, orí ṣe lè gbowó.
Olè ńlá.
Àlè yíyan ara ọ̀nà ni láti wá kún ọkọ afẹ́nilóbìnrin olóde sí ni obìnrin máa dààmú ọkọ, ọ̀nà kan tún nìyẹn láti gé ẹ̀mí ọkọ kúrú. Èwo ni tiyín níbẹ̀? Ẹbíra yín, èwo lẹ̀ ń ṣe style wo ni tiyín?
Èmi Síkírù Ọ̀wàlà nìyẹn. Ta ló lòdù lọ́wọ́? Ẹ gba owó mi fún mi, kò sí wèrè lẹ́kọ̀ọ́ o. Ọlọ́run gbà bẹ́ẹ̀. Dúró ìwọ, wọn ló ń ṣó fàǹdà, ó sọ pé o kọ́ ẹ̀ṣẹ̀. Ìwọ lòdù gáràjì ò fẹ́ sanwó.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Àbá kò ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti fún ọ lówó níjẹta. Ṣé jí mi dọ́dọ̀ mo dẹ̀ nǹkan fi ṣe?
Dọ́nà dọ́nà, ṣé oúnjẹ tó jẹ́ ìjẹta ló wà nú ẹ̀ ń sìn tó ń béèrè ṣé ìjẹta? Àbò
Ó ní mo ti fún wọn ṣé díẹ̀ láti jẹta kán dẹ̀ fi ṣe.
Ṣé ẹ sọ kí kan fún ẹ tó bá ṣòpò lágbára máa gbá ẹ jù ní gbígbá jù gan. Ah, má ti lù ẹ jù. Ẹ.
Ṣe sùúrù. Báwo ni Báyọ̀?
Ọmọ kò sì kú omi kò lọ sanwó mi.
Gbèyú àtàtà.
Láre ò kì í ṣe èèyàn. Ṣe rí èèyàn kẹ̀dẹ̀ ti torí obìnrin kẹ̀dẹ̀ da ọ̀rẹ́ yín nù finally.
Obìnrin báwo?
Ṣé torí Bísí kọ́ ló ṣe dà mí nù? Láti jọ́ yìí tí mi ti rí ẹ tó wá mi. No, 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 mo mọ̀ pé ń tọ́jú ẹ. Torí the other time tí mo rí ẹ, o tò sọ́wọ́ tò sọ́rùn tó nǹkan kan.
Báyọ̀, mo wá ẹ, Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo wá ẹ. Ẹ̀rí ọkàn a máa jẹ́ mi, a máa jẹ́ ìwọ náà sí. Jẹ́ ká fi yẹn sílẹ̀. Ọ̀rọ̀ Bísí tí o mẹ́nu kàn ín gan, títorí ẹ̀ gan ni mo ṣe wá rí ẹ.
Kí ló ṣẹlẹ̀ gan?
Wàhálà ti dé. Mo ní ìṣòro tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ló lè yọ mí nínú ìṣòro yìí. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. Báyọ̀ ò ní ṣe tì, wàá rí ṣe.
Má ti ṣàdúrà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ni kò ṣàlàyé? Má ti ṣàdúrà.
Ọkọ Bísí, ó kà wá mọ́, ó gbá wa lọ́rùn ọwọ́ mú báyìí. Ó kà wá mọ́ neat.
Nígbà tẹ́ ń ṣe lọ́wọ́?
Ẹ ó ṣàkà wa mọ́ ṣá, ṣe bọ́kùnrin ni ẹ. Ṣó dìgbà tí n bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni? Mo wá fẹ́ túraká àti ọkùnrin. Ṣe bí èmi gan ò túra lẹ̀, gúdúgúdú ni mí. Mo wá fi ọ̀rọ̀ yẹn lọ àwọn èèyàn pé nígbà tó wọlé o, ó kàn wọlé, kò ṣe nǹkan kan, ó dẹ̀ jáde bẹ́ẹ̀. Àwọn èèyàn ní ó léwu o. Wọ́n ní adákẹ́ má fọhùn. Nǹkan tó wà nú ẹ̀ ó pé gba o. Wípé kí n tètè ya lo fast number fún. Ǹjẹ́ ru fast number wo? Wọ́n ní kí n ṣe ọ̀rọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ ẹni tó bá yáwọ́, òun ni Ògún máa ń gbè.
Gbogbo sórí tó sọlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Ṣe. Sórí ọkọ yẹn, ọkọ Bísí yẹn gangan, mo fẹ́ ká eliminate ẹ̀ so that a lè fún èmi àti Bísí ní ààyè láti gbádùn ara wa, kò ní jẹ́ disturbance fún mi.
Lánre, Lánre, ó ń ṣèyàn gidi o. Mo dẹ̀ fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, ẹranko ní ẹ́. So bí ìbẹ̀rù Ọlọ́run ti mọ̀ kó kéré mọ, kò sí lọ́wọ́ rárá rárá. Ó lọ báyàwó yàn lé, ó ka ẹ mọ́bẹ̀, kò bá ẹ jà, ó jáde, ó tún wá wá ọ̀nà àti pa. Bẹ̀rù Ọlọ́run o, tákùlà, kò bẹ̀rù Ọlọ́run o. Ó gbọ́n wọn tákùrí à ń sọ ni. Alukurian mímọ́ sọ fún wa pé ẹ má ṣe súnmọ́ ṣìnà débi pé ẹ tiẹ̀ lẹ́ máa ṣe.
Ẹ gbà mí. Báyọ̀, lẹ́nu tiẹ̀, ìwọ ń kó ti Quran. Mi ìgbàgbọ́. Ìwọ ò mọyé èèyàn tí wọ́n pa kó tó gba gáràjì ni, kó tó jẹ́ chairman fún wọn lẹ́nìí.
Láre, ìgbà ìmọ̀ nìyẹn. Ọlọ́run mo lè ti mọ̀ ń sìn, mo ti fi gbogbo ràkàtì àyẹn lẹ̀, mi ò ṣe mọ́. Gáràjì tí mo wà, ìdílé tún tí mo rí bẹ́ẹ̀ tí mo ń jẹ, ó ti tẹ́ mi lọ́rùn, mo lè di òpó Ọlọ́run mú, as simple as ABC.
So òpó Ọlọ́run tó dì mú sí yẹn, Báyọ̀, kò ní jẹ́ kí wọ́n lè ṣe, kó lè ṣe oore fún ọ̀rẹ́ tiẹ̀.
Sórí tí ọ̀rẹ́ mi bá bá oore mi tó ní làákàyè tó jẹ́ oore olórí pípé wá, màá ṣe fún ọ̀rẹ́. Láre, wá máa lọ. Wá máa lọ, wá máa lọ, wá máa lọ. Àbí wàá jẹ túwó kán fi ọ̀rọ̀ bọ̀ sẹ́gbẹ̀ẹ́ fún ẹ.
Ọ̀nà wo, ìwà wo lẹ̀yin ń wù tí ẹ fi ń wákú ọkọ tàbí tẹ fi ń ṣọkọ léṣe? Ìwà wo lẹ̀yin ń wù?
Gbẹ́ngòlò.
Kọlu bọ̀bọ̀.
Sọrí, inú mi tiẹ̀ kọ́kọ́ dùn náà láti sọ fún ẹ wípé mo ti gbówó yẹn.
Mi ò gbọ́.
Ó ti gba ₦150 million. Ọwọ́ mi ló wà báyìí.
Ha! Kọ́lá. Omi pé ₦150 million ló wà ní kẹ́hìn náà.
Oh, ọwọ́ mi ló wà sẹ́. Bye, bye.
Hey! Ah, but dúró, Báwo lè ṣe?
Bí ẹ ṣe. Káṣàgbà pọ̀ lọ́run ló ṣe.
Okay. Now, kí ni plans ẹ? Ṣé o fẹ́ dá execute contract yẹn?
Contract. Oh, Gbẹ̀ngà, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Kọ́kọ́ fún mi lómi tútù náà. Yeah.
Kọ́lá, ṣé o sure pé owó yẹn wà lọ́wọ́ ẹ̀ tó tọ́?
Ẹ má bá mi wo máa yín. 150 náà wà lọ́wọ́ mi. Wọ́n ní tí ó tún ṣọ́ọ̀bù wà lọ́wọ́ mi. Máa yín fún mi lómi mu, fún mi lómi mu.
150 million mo fẹ́ bẹ́ẹ̀.
Hello, love.
Báwo ni ń bulẹ̀ wá?
Ilé Gbénga.
Ẹgbẹ́ wo lẹ wá ń bọ̀ nílé? Ilẹ̀ ti ṣú. It's almost 9:30 now.
À ń discuss ọ̀rọ̀ tó important ni. Yeah.
Okay. Jọ̀ọ́ má pẹ́, my dear.
Ẹ fún mi 30 minutes, màá délé.
30 minutes time. Ó dáa, jọ̀ọ́ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. So that oúnjẹ ò ní lè tutù. Ṣùgbọ́n.
All right.
O ṣé ọkọ mi. Ó dàbọ̀.
So, later. Obìnrin. Obìnrin. Tó ń fi mọ́ fóònù harass mi kiri báyìí. Ah, ní gbogbo. Jẹ́ n tiẹ̀ pàjáde. Èèyàn ní pánsìn kò ní jẹ́ ní ìfọkànbalẹ̀.
Kọ́lá.
Very good. Yeah, thank you.
Tolú. Ma. Bàbá ẹ̀ sọ pé á tó aago 10 kóun tó wálé, pé òun bá Uncle Gbénga ṣe meeting kan tó wà very very important.
Okay, ma.
Okay mà, ìwọ náà tún máa sọ ni. Irú ìpàdé wo náà wá lè máa ṣe títí dàgò 10 alẹ́? Ọ̀rọ̀ tó sọ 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 látàárọ̀, ṣé kò tó wọn náà ni? Aago 10 náà tó ló ṣe máa kúrò. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rìn ranù, tó fẹ́ bẹ̀rẹ̀ sí ṣèranù oríṣiríṣi, tó fẹ́ bẹ̀rẹ̀ sí rí sí àwọn ọ̀rìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bá mi nínú ilé.
Easy. Easy.
All correct, sir. All correct, sir. Ah!
Baba easy.
Ẹ̀gbọ́n nìyẹn.
Baba easy.
Ẹ ǹlẹ́ sà.
Easy baba.
Ẹ kú jọ́ mẹ́ta. Ọkùnrin gidigba lẹ ń ké sí. N kò lẹ wọlé.
Ẹ mi ò rí nígbà tí mo dé ni.
Ṣé mi? Ah, ẹ lè rí mèmí gan ọmọgbà tẹ́ ẹ wọlé. Condition lọ́fà.
Condition.
Ẹ náà mọ̀ pé bàbá condition ni mí.
Condition wo nìyẹn?
Wọ́n tara ni condition mi wà. Condition mi paralẹ̀. Àfi kí n rá lànà ni. Ọmọ ó jẹ, ìyàwó jẹ. Èmi náà sì wọ sẹ́wọ̀n tún jáde bẹ́gbẹ́ mu.
Ah, ẹ má sọ yẹn wájú ọ̀rẹ́ mi o. Gbénga. Ah, mo mọ̀ pé ọ̀rẹ́ mi ń tọ́jú yín náà anyway.
Ah, ọkọ rẹ̀ tí mo sọ o, orí bírò nu. Ọkọ rẹ̀ tí ń owó mi èdí, owó mi èsì ilé, nǹkan kan ọ̀gbọ́nlẹ̀ nínú abọ́ gàrí rí ẹgbà bẹ́ẹ̀. Àmọ́ lọ́la tí báyìí ẹ yọ̀ sí à.
Màmá ṣe yẹn pẹ̀sẹ̀.
Easy, easy, she get jàre.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ ayé ni màá dẹ̀ màá rẹ̀ màá dẹ̀ màá rẹ̀.
She get jàre.
À lọ sí ẹyọ sí.
Easy baba.
Ẹ ṣe fi sátìrà mọ́ ni olówó aláàánú láti ilẹ̀ ìdókè òkun aláàánú nù.
Baba easy.
Lọ́jọ́ yìí sà, ó ti pọ̀ jù. Ẹ lẹ́tà. Yes, sir.
Dàdà má dà, ọ̀rẹ́ dákun má dà mí. Ọ̀dàdà má dà o, ọ̀rẹ́ dákun má dà mí. Ẹni bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o. Èké ní pẹ̀lú, èpè ní pọ̀lẹ́, ilẹ̀ dídà ní pọ̀rẹ́,
Jáde mọ́ lálẹ́.
Ọ̀dàǹdà má dà, ọ̀rẹ́ dákun má dà mí.
Lálejò bá wà anybody. Ẹ jẹ́ gbélé wọlé.
A máa wọ̀, má ṣe yọnu, má ṣe yọnu.
Ọ̀dàǹdà má dà o, ọ̀rẹ́ dákun má dà mí.
Hello.
Ẹni bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o.
Ẹrú kú, owó ní ọ̀pá ọ̀gá yìí.
Má dà, òtítọ́ inú àdá bí ẹ bá gbé kọ̀rọ̀ dalẹ̀,
Owó báyìí tí wọ́n bá gbọ́ kó kú, kì í ṣe májèlé owó lọ́pa. Tábà gbé báàgì tọmọdọ́ mẹ́lẹ̀, ó sọ ọmọdọ̀ ara ẹ̀ lọ ni.
gbé Ọlọ́run.
Láti máa ra ọmọ nìyẹn ọ̀yá bí sí ọlọ́wọ́ aláàánú.
Ọ̀dàǹdà má dà, ọ̀rẹ́ dákun
You leave the road.
bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o. Èké ní pẹ̀lú, èké ní kólé, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, ọ̀rẹ́ mi máa dà mí o.
Ẹ máa bọ̀
Ọ̀dàǹdà má dà, ọ̀rẹ́ dákun má dà mí.
òun náà rèé o, náà ọlọ́pàá òun rèé o, ẹ̀wọ̀ ẹrun lẹ̀ kí ẹ̀wọ̀ ẹrun ọkọ́ o.
Ọ̀dàǹdà má dà o, ọ̀rẹ́ dákun má dà mí. Ẹni bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o.
Ẹ ṣe rí ibẹ̀ yẹn ni mo wà ní mo kàn gbọ́ káà ìbọn bájínẹ́tù mo dè gbọ́ gbogbo nǹkan kí wà ládùúgbò ọ̀lẹ́ ni ẹ́, èmi náà ni mo lágbára kí mo láyà n bá dé bọ́ sóde. Bí mo ṣe bọ́ sóde báyìí, mọ́tò rí ọkọ̀ kọjá ni níwájú mi, mo bá tẹ̀lé ẹ̀, mo bá tẹ̀lé ẹ̀ torí èrù bà mí, àyà mi lọ́jà. Nígbì mo dè tẹ̀lé ẹ̀ ibi kí mo lúgọ sí torí mẹ́sàn-án mọ́ ẹ̀ náà ni mo kàn rí ọkùnrin méjì kan náà bá gbé arákùnrin kan jáde náà kàn gbé dìgbàdìgbàdìgbà náà gbé lọ bí ìyẹn ni. Ọkọ̀ ojú omi ó ti dúró dè ọ́ níbẹ̀ bí ó ti rú lọ rè.
Bàbá, bí time wo ni incident yìí ṣẹlẹ̀? Ní bí aago mélòó ló ṣẹlẹ̀?
Ìlú bá mi kà bí wọ́n ti àmọ́ táìmù iye ìwé mi yẹn mi bọ̀ ọ̀rọ̀ bí wọ́n tójú sí mi bẹ́ẹ̀ o. Mo máa mi wúre mẹ́mọ́ táìmù o, ó kàn jẹ́ yìí alright táìmù. Mo rán ọmọ ọlọ́kà nígbà yẹn. Mo wí ọmọ ọkà kí ọmọ lára o, gbẹ̀gìrì ní kí ọgbà sí orí ọkà o, mẹ́jẹ ẹ̀fọ́ mọ́ o, torí ẹ̀fọ́ ó jẹ́ kínú mi máa dàpọ̀, mo dèmí yàgbẹ́ gburugburu. Mo láyé mi mẹ́jẹ ẹ̀fọ́ mọ́ mi, gbẹ̀gìrì ni mo fẹ́. Ìgbì ọdọ́ ẹgbà gbẹ̀gìrì ẹ̀fọ́ lọ́gbà. Ọládé mo sí àmọ̀là mọ́ bá ẹ̀fọ́ lórí rẹ̀ mi mẹ́rin jẹ̀fọ́ kọ́dà padà. Gbogbo bí a ti mi lọ nìna náà mi bá ìròyìn lọ nínú rédíò. Ìgbì wọn fi máa gbé ọkà lọ gbédé a ti sọ̀rọ̀ òyìn tán. Àmọ́ a ti tágo 10 náà nígbà yẹn sá.
Bàbá, bí agogo mélòó ni ẹ bá fojú inú wò?
Ẹ náà ni mo fi ṣàlàyé ni. Ìgbì ó dé gbogbo ìgbà kí a fi sọ̀rọ̀ ọkà gbẹ̀gìrì plus ẹ̀fọ́ kí ìyá rẹ̀ fi dá sí ìran ara lẹ́kejì náà tó wá ọkùnrin kankan wà níbẹ̀ yẹn òun náà ra ọbẹ̀ mi àdèsẹ́ tùlù rẹ̀ gbogbo ìgbà yẹn náà kó fi di bàbá ọlọ́dẹ náà tó wá. A ti tó bí aago 10 nígbà yẹn ọ̀rọ̀ aago 10:30 ọjọ́ ti lọ torí bí wọ́n ti parí ìròyìn bẹ́ẹ̀ náà ni problem yẹn happen.
Bàbá, ẹ dẹ̀ ṣọ́ ìpá àwọn méjì ni àbí wọ́n ju bẹ́ẹ̀ lọ?
Tèmi bá mi ọ̀nìyàn àlàyé kéde ẹ̀kọ́ mọ́ ba mo wí bẹ́ẹ̀ náà orun burúkú ni mo sùn lọ́rọ̀. Ìgbì kí mo kàn wí ọ̀yìn kí mi assist ní kọ́ndíṣọ̀ kí mo wà kí mo jẹ́ olóyè ní àdúgbò. All right. Kí ni mo tí a ṣe mọ̀ bọ́yàn méjì ní bọ́nìyàn mẹ́ta inú rẹ̀ ti ẹ̀dùn kí ẹ wẹ́lkọ́mù mi wí ọ̀nìyàn kí ó lúgọ gbogbo aráalé ọ̀lẹ́ ni èmi nìkan náà ni mo jáde torí mo lóògùn mo dè burú èmi ni mo jáde sí ẹ kí mo lúgọ kí mo rí ọ̀nìyàn méjì kàyí mo tí àwọ̀ bí ẹ̀pọ̀ bí ẹ̀pọ̀ èèyàn méjì ni mo rí èèyàn méjì ni mo rí ọdẹ gbé òkú dìgbàdìgbà ọ̀nà bí ọgbà rẹ náà dèmí lọ sàṣàṣà bẹ́ẹ̀ ni ọgbẹ́ lọ ọgbẹ́ sínú ọkọ̀ ọkọ̀ ti dúró dè hàn égbè nínú ọkọ̀ bí wọ́n ti wà lọ rè ni èèyàn méjì kí wọ́n gbé lọ ni wọ́n padà á bí mo ti dúró kí mo mi wò hàn rè mo rẹ̀ ti mọ̀ yẹn ti gbé lọ náà rè ni.
Ó lè tọ́jú wọ̀ ẹ́.
Ayé bí ẹgbẹ́ gbàrẹ́ ilẹ̀ la wọ̀ níbẹ̀ la wọ̀.
Ẹnì ṣó mẹ́. Ẹ mú wa débẹ̀.
Tiẹ̀ bá ọ Gbólóhùn kan kí owó ní tiẹ̀ bá ọ. Omi lu àfọ̀ṣẹ́kù mi, ọmọ yìí olóyè ni mí. Mo ti wí bẹ́ẹ̀, ẹ̀yẹ bàyé mi jẹ́. Kí ni tèmi? Tẹ́ èmi ni yẹ ní. Kẹ́mi nìkan ni mo wà nínú ni. Má lọ! Gbogbo ìlú ẹgbà mi o, ẹgbà mi o.
Ẹ bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dẹ̀dẹ̀, ẹ ní sùúrù, ṣé ẹ ní sùúrù.
Mo sì rìn.
Ó ti ṣe rí.
Mo ti gbọ́.
Ṣé rí, inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́ yẹn.
Mẹ́rin iná ọmọ, mẹ́rin iná ọmọ mi náà mú kọ́ mi, kọ́ mi, kọ́ mi tutù. Dókítà ga, dókítà ga, mẹ́ta.
Ẹ bàbá, bàbá, ẹ mú sùúrù, ẹ ní sùúrù. Ẹ padà lọ mú kọ ẹjọ, ẹ ká lọ, ẹ jẹ́ kí ẹ sì wá tẹ̀lé wa débẹ̀ ẹjọ. Ẹ ká lọ, ẹ ká lọ.
Kí mi tẹ̀lé.
Ẹ dákun má dà mí.
Ọlọ́pàá láfọ̀ṣẹ.
Ọ̀dàdà má dà o, ọ̀rẹ́ dákun má dà mí. Ẹni bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o. Èké ní pẹ̀rú, èké ní polè, ilẹ̀ dídà ní ọ̀rẹ́, ọ̀rẹ́ mi má dà mí o. Ọ̀dàdà má dà, ọ̀rẹ́ dákun má dà mí. Ọ̀dàdà má dà o, ọ̀rẹ́ dákun má dà mí. Ẹni bá dalẹ̀ kò ní tẹ́gbẹ́ o. Kan á dà, òtítọ́ inú á dà, bí ẹ bá gbé kọ̀rọ̀.
Ìgbà tó sọ mí lórí burúkú o. Ọkọ bá mi o. Mo dárò, mo ṣẹ̀ sí. Ojú mà tì mí o. Ojú mà tì mí. Ojú tì mí, ẹsẹ̀ mi wọlé tuntun. Ẹsẹ̀ mi jẹ́ o.
Madam, ẹ pẹ̀lẹ́. Police ni wá láti Seaside Police Station. Àwa la dẹ̀ ń ṣèwádìí ikú tó pa Mr. Kọ́lá Ṣóbọ̀wálé.
Ẹ ṣé o.
Madam, tẹ́ bá níbi bẹ́ẹ̀ lè fún wa níbi 5 to 10 minutes ká fi béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́.
Máa fún yín, máa fún yín, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ojú òní tí ẹ ṣàánú mi, ẹ gbà mí o. Wọ́n ní fojú ọ̀kan yìí, ẹ ṣàánú mi. Mo bọ́kọ mi sọ̀rọ̀ bí 9:30 lálẹ́ àná. Wọ́n ní yóò fún ní 30 minutes, òun máa délé, òun wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun Gbénga. Àwọn ń ṣe meeting tó wà very very important. Bí wọ́n pé mò ń tọ́ra mi ní, ẹ gbà mí. Ẹ gbà mí.
Ta lọ̀rẹ́ wọn Gbénga yẹn?
Ọ̀rẹ́ tiwantiwa ni, kò rí kò sún ẹ̀.
Àwọn ló ń jáde lọ bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ sí i.
Bá ṣe wọlé bọ̀. Okay, in that case, a bá wọn bí.
Ìgbà tẹ́ expect wọn, 30 minutes later tẹ́ rí wọn, kí lẹ ṣe wá?
Kí ni mo fẹ́ ṣe? Mo pe fóònù ẹ̀ ni. Mo pàgọ́ ọwọ́ ẹ̀ ni o. Ṣe ló kú pátápátá, kò rí igi ẹni kankan dàbí lọ́wọ́.
Kí lẹ tún ṣe lẹ́yìn ìgbà yẹn?
Mo pe aago ọ̀rẹ́ ẹ̀ Gbénga. Mo pe ẹgbà mi, mi rẹ̀ ní gbé tiẹ̀ náà, náà ríǹgì, òun náà ti kú pátápátá. Ìmọ̀ pé náà ti jó mi ni. Ìmọ̀ pé ti dá lọ sí mi lábẹ́ aṣọ o, àbí tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ láàárọ̀. Náà làwọn arọba ṣe àtàkọ́ ọkọ mi. Wọ́n ní wọ́n rẹ̀ jẹ́ lára mọ́tò ẹ̀. Wọ́n ní wọ́n ọ̀rọ̀ kú ẹ̀, ṣàánú mi, ṣàánú mi o.
Madam, ẹ take it easy. Ọlọ́run á tù wá nínú. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ ẹ̀ Gbénga yẹn, ṣé ẹ rò pé bóyá èdè àìyedè kan wà láàárín wọn tó lè fi fa?
Mi rò bẹ́ẹ̀, wọn lè lédè àìyedè kó wà nílé ẹ̀ di 9:30 lálẹ́ àná. Mi rò bẹ́ẹ̀, mi rò.
Kò dẹ̀ tún sí ẹlòmíì tẹ́lẹ̀ ronú sí bóyá wọ́n dìjọ ní èdè àìyedè láàrin ara wọn?
Ẹnì kankan, jẹ́jẹ́ ọkọ mi ló máa ń lọ, ọkọ mi ò ń jà. Ẹgbà mi.
But madam, agbẹ́pẹ́lẹ́ ọjọ́ 3 yìí, ẹ̀yin àti wọ́n ní èdè àìyedè tó di pé à ń yọ ẹlẹ́bẹ̀ síra.
Irú kàtìkàtì wo lẹ bá mi sọ iná? Kí lẹ ń bá mi sọ náà? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi ni pé èmi ni mo pa ọkọ mi? Ṣé tí mo bá pa ẹ̀ fún mi lọ́kọ mi ni? Ẹ gbà mí lọ́wọ́ ọlọ́pàá, kí ni kọ́tọ̀kọ́tọ̀ tẹ́ ẹ̀ sọ fún mi? Ṣé èmi ni mo pa ọkọ mi lẹ fẹ́ sọ fún mi? Ṣé èmi ni mo pa ọkọ mi ni?
Irú ìbéèrè wo lẹ́yìn náà wá ń béèrè yìí?
Gbogbo ìbéèrè tá ń béèrè kọ́ ló yẹ kí n máa béèrè lọ́wọ́
Ẹ má bínú, ẹ tún máa rí yín later. Ṣé gbọ́?
Ẹ ṣé.
Madam, Ọlọ́run á tù yín lọ́kàn.
Ẹlẹ́bi o, ẹlẹ́bi o, Kọ́lá, Kọ́lá.
Yìí sáyé.
Ọ̀dẹ ibikíbi náà bá wà.
Ọ̀dọ̀ mi ló ti kúrò ọjọ́ yẹn. Mo dẹ̀ tún sin débi ìdí mọ́tò tó fi drive off. Mo dẹ̀ ọjọ́ kejì mo gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ó yà mí lẹ́nu náà.
Mr. Gbenga.
Yes.
At tó time wo tí ó kúrò ní alẹ́ ọjọ́ yẹn?
Nǹkan bíi 9:45. Yes, 9:45.
Ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ nìkan bíi 10 o'clock, àbí?
Sure.
Ǹjẹ́ ẹ gbọ́ pé nìkan bíi aago 10 ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Yes, mo gbọ́, mo gbọ́.
Nígbà tó wá sí ọ̀dọ̀ yín yẹn, kí ni àwọn ọ̀rọ̀ tí ẹ jọ sọ láàrin ara yín?
Officer, ṣé mọ̀ pé ọ̀rẹ́ mi àti Kọ́lá àti kékeré láti bẹ̀rẹ̀, and tí ọlọ́rọ̀ méjì bá pàdé, wọ́n á di sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Gbogbo kan tá jọ sọ, private and personal.
Mr. Gbenga. Lóòótọ́ ẹ ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Kọ́lá jẹ́ sí yín. Kí ló dé pé ọjọ́ tí ẹ ilé Kọ́lá tí a lọ fọ̀rọ̀ wáyàwó lẹ́nu wò, ẹ yọ kọ́rọ̀, ẹ dẹ̀ fi wálẹ̀ síbẹ̀ bíi pé ẹ sneak jáde?
Èmi yọ kọ́rọ́ jáde? Ṣé ẹ fẹ́ gbọ́? Mi ò tiẹ̀ mọ̀ ọlọ́pàá kankan wá síbẹ̀ at all. Èmi kò jáde tèmi ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ó dùn èmi náà o, because ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ní Kọ́lá o, ó dùn mí gan. So kí ni màá sáré jáde fún?
Lọ́ọ̀yà. Anyway, mi dùn pé amòfin lẹ́yìn náà. But ẹ jẹ́ n sọ fún yín, ẹ ní ìlọlé o. Yes, ẹ ní ìlọlé, ẹ máa wà pẹ̀lú wa níbí tá a fi parí ìwádìí ikú Kọ́lá ni o.
Mi ò ní lè lọlé.
Yes.
Àwọn tánú Ọlọ́run ní dá wa, ẹ̀yin wo àlejò. Ẹ kúrọ̀lẹ́. Wá, kí ni èwo lò sí? Èwo nìranù ẹ wọlé, mo sílẹ̀kùn fún ọ, ọwọ́ akọ ọba kò ń wò kiri bí ẹni tí ń ṣènáwó, èmi lọ́sẹ̀lẹ̀.
Láti Seaside Police Station láti wá.
Sí.
Police station tó wà ní ẹgbẹ́ òkun.
Aha, tí ń bẹ ní Babis.
Bẹ́ẹ̀ni.
Òun ní jẹ́ Musa police station. Ẹ parí, ọ parí. Mo ti mọ̀ pé ibi tí ọjà sí nù. Èmi fúnra mi ti mọ̀, mo ti pẹ́ jù. Mo ti pẹ́ jù nù ilé, mo ti pẹ́ jù, mo ti pẹ́. Ó yẹ kí n ti lọ owó oṣù kan péré ló dá mi dúró. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ lójú mi tí ẹ̀ṣẹ̀ yìí ni, ó yẹ kí n fi lé ilẹ̀. Ọlọ́run, gbogbo agbára tó bá wùn yín, tọ́lọ́run fún yín, ẹ sáré lórí. Gbogbo nǹkan tó sì ṣẹlẹ̀ náà, kò ń ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ẹ gbọ́, lóòótọ́ ojú mi báyìí ni wọ́n ṣe gbé àpò tí wọ́n gbé wọnú ilé. Bí wọ́n sì ti gbé wọnú ilé báyìí, ọ̀rẹ́ ọ̀gá sì já fọ́gà, ọ̀gá sì gbà á. Bọ́gà sì ti gba báàgì báyìí, ọ̀gá ń fóòmù ni. Bọ́gà ti ń lọ báyìí, ọ̀gá ń fóòmù pẹ̀lú báàgì lọ́wọ́ ni. Bí a ti ń gbé báàgì lọ ni wọ́n ń fóòmù, wọ́n bẹ̀rẹ̀ sí fóòmù, kò sí ìyá ẹni tó sì lè gba báàgì náà lọ́wọ́ ọ̀gá.
Tó bá jẹ́ tọ̀ lọ olówó dé torówó ní bẹ́ẹ̀ nù báàgì, kò sí ọ̀gá òfowó bá yàn sí. Kéyìn kọ́ jẹ́ ìyá rẹ̀ ní ẹjọ́ ṣe business gan, ìyá ò lè fowó bá sí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ mọ̀rúfà tó kò ní bá yín fi sí. Kò yé yín, èmi náà ò lè sọ nǹkan kan, mo sì rọ adó mi jẹ́.
Nǹkan tẹ́ fi ń yé wa sí ni pé bóyá torí owó yẹn ni ọ̀gá yín fi pa ọ̀rẹ́ ẹ̀.
Ẹ̀yin ọlọ́pàá ṣe burú báyìí nítorí pé mo farabalẹ̀ láti dá yín lóhùn, ẹ wá fẹ́ kọ́rọ̀ sí lẹ́nu. Ẹ mọ̀ fínú mi mọ́ ẹ jẹ́ o. Kò yé yín, owó náà kó bẹ̀ owó kọ́ o, ó pa o kò pa o, mi ò mọ kankan pa ẹ̀. Ọ̀gá mi pààyàn o, kì í ṣe apààyàn o.
Ẹ nísìn, ẹ ti nígbàgbọ́ pé owó ló wà nínú báàgì tí ọ̀gá yín gbé jáde.
Tó fi mọ́gà tí ń fóòmù tí sì ń lọ tí ò pè mí pé kí n gbé báàgì, dájúdájú owó ní bẹ́ẹ̀ nu báàgì o.
Owó tó wà ń bẹ̀ àwa tó èlò.
Kí ló dé? Ṣé à ń ṣe ànáìtì ni àbẹ́ gbọ́ pé mo ti ṣiṣẹ́ ìyanu kan rí? Àìbọ̀ mo ṣe fẹ́ mọ iye tí ń bẹ́ẹ̀ nu àpò. Nǹkan tí mo kàn mọ̀ ni pé owó tí ń bẹ ń bẹ ọ̀pọ̀ bí owó bàbá bàbá ni ọkọ Mọ́níkà, owó tó pọ̀ tí ò ló ń kà.
Bàbá, ǹjẹ́ ẹ mọ ibi tí ọ̀gá yín gbé owó yẹn sí?
Ṣe kí ni mo ń ṣe ẹ̀yin ọlọ́pàá náà? Kí ni mo ń ṣe yín náà? Ṣé ń dàgbà tó yìí n ò ní nílàákàyè, àbórí mi ò ní pé. Ibi àpátímẹ́ǹtì mi nu lẹ́gbẹ̀ẹ́ mbẹ́ o, ibi èmi wà nù, ibi tẹ́ ẹ rí bíbẹ̀ yẹn fajá pamọ́, ibẹ̀ mọ wà. Kí wàá ní kọjá àyè tí ó dò bá mi tí ń fi wọ yàrá ọ̀gá? Ń sọ fún mi, kọjá wọ̀ lọ gbà mí sísẹ́ kí n wá máa lọ sínú yàrá rẹ̀ sáré fín kọ́nù.
Ẹ wá mú wa dé ibẹ̀.
Orí ẹ burú. Orí yóò burú. Àṣejù yín pọ̀. Àyè tí mo ti fi lẹ̀ ń ó ti wá fa ìfàkùfà. Tẹ bá ní ọ̀rọ̀ mi tẹ ẹ fẹ́ bí mi ń jọ mi, tẹ ẹ bá wá bẹ́ẹ̀ ti sọ ọmọlúàbí, èmi náà ó fi ìfẹ́ wọn fi dá yín lóhùn. Bàbá bàbá ọkọ Mọ́níkà.
Bàbá bàbá, ẹ dúró, ẹ wọ Ẹ ṣe rí, ẹ má ṣe agídí rárá, ẹ má tiẹ̀ gbìyànjú àti ṣe é.
bàbá bàbá ọkọ Mọ́níkà.
Abẹ́ gbọ́, nísìn ẹ mú wa lọ síbi tí owó yẹn wà immediately.
Sọ́dà sí nǹkan tá a fi parí ẹ̀.
Ẹ nìṣó bàbá.
Ó ti dà.
Mo ń wà tàrí yín.
Inú rẹ̀ mi ní sìn mí lọ.
Tó pàkọ́ yín.
Ṣé mo lè wẹ̀ yìí?
Ẹ máa lọ.
Ẹ nìṣó bàbá.
Ilé lọ.
Àṣẹ ni.
Ah, láéláé kẹ́ ẹ mọ̀ wẹ̀. A ní gbọ́ gbà.
Oògùn owó máa dá sáyé. Bóyá lápá owó lè ka. Bóyá lápá owó lè ka owó kan pa. Oògùn owó máa dá sáyé. Bóyá lápá owó lè ka.
Mo rí pé òun wo báàgì mi.
Bóyá lápá owó.
Ṣé báàgì tí Kọ́lá gbé fún ẹ nígbà tí ó máa kú lọ́dọ̀ ẹ̀?
Èmi náà wo báàgì pé ó jọ báàgì tí mo mọ̀.
Ó jọ báàgì tó mọ̀, ibà tó gbé fún lálẹ́jọ́ tó kú.
Well, mi ò lè mọ̀ yẹn àfi tí n bá rí nǹkan tó wà nílẹ̀.
Kí ló wà nínú báàgì tí Kọ́lá gbé fún ẹ?
Aṣọ àti bàtà ni.
Aṣọ àti bàtà. Kí ló ní kó fi ṣe?
Hello, officer. Bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yẹn nípa private àti personal, bóyá ó tó àsìkò tí màá ṣe àlàyé ẹ̀ fún yín dáadáa. Ṣé rí, ní ọjọ́ yẹn, ó gbé báàgì wá fún mi. Ó ní ní ọjọ́ kejì ní kùtùkùtù pé òun fẹ́ rìnrìn àjò kan. Òun ò dẹ̀ fẹ́ kí ẹnìkankan mọ̀ àfi èmi nìkan. Òun ló ṣe gbé báàgì fún mi pé kí n bá òun gbé pamọ́.
Ah ah, why you? Ó fẹ́ rin ìrìn àjò, ó wá kó aṣọ àti bàtà wá fún ẹ, ó fìyàwó ẹ̀ sílẹ̀, kò sọ fún àfiwọ́ nìkan. Now, wọ́n ní immediately tí Kọ́lá kúrò ní ọ̀dọ̀ ẹ níjọ́ yẹn, ó make phone call. Ta lẹni tó ń pè?
Bẹ́ẹ̀ni, officer, mo make phone call. But ọ̀rẹ́ mi mo call, ọ̀rẹ́ mi tí mo lè call kò gbé ní Nàìjíríà. International call mo make.
Ah.
Yes.
Ǹjẹ́ o lè fún wa ní phone number ẹ̀?
Ah, yes, mo lè fún yín nọ́mbà ẹ̀ kẹ́ ẹ lè béèrè nǹkan tá a jọ discuss lálẹ́ ọjọ́ yẹn.
Ẹ sà, gbogbo inú kan bí mi ni. Ó jẹ́ pé ìsinmi ẹ̀ṣẹ̀ ń jẹ́ gbogbo kìíní. Ipe ó gbé báàgì fún ẹ, ẹyin ó lóun rìnrìn àjò, phone call, every other thing.
Which means pé àgbà ọtún wa pẹ̀lú kò ready àti cooperate pẹ̀lú wa. Bóyá kí n dá padà sí detention kó wà ń bẹ̀ for a while.
Take him away.
Yeah.
Ah, but officer, mo kàn try.
Kálọ, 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 kálọ jáde. Wá lọ mo sọ.
Oògùn owó máa dá sáyé, bóyá lápá owó lè kà.
Ẹ má bá mi sọ rárá rárá. Ẹ má jẹ́ ń gbọ́ ni, mi ò fẹ́ gbọ́ rárá. What are you saying? Èmi máa ń fọ̀rọ̀ owó ṣeré mi lẹ́yìn ẹ bèrè mi dáadáa, mi kì í fi ọ̀rọ̀ owó ṣeré o. Ọmọlúwàbí ni mí lóòótọ́ àṣẹ director general. Bẹ́ẹ̀ tó bá ti kọ́ tó wó, tó bá ti kọ́ tó wó, mi ò gbádùn torí owó ni kókó lọ̀rọ̀ tèmi. Ẹ bá mi wá owó mi.
Sir, sir.
Yes.
Ẹ kàn ń bínú lódìlódì ni.
Èmi ń bínú lódìlódì?
Kì í ṣe èbú sir. Because ẹ̀yin náà ṣàì ní fault kékeré lórí n tó ṣẹlẹ̀ yìí.
Kí ni fault rẹ̀ jáde?
Ẹ ṣe sir, níjọ́ tí ẹ fẹ́ approve contract fún wa, àwa méjì pẹ̀lú yín la jọ wà níbẹ̀. Nígbà tẹ́lẹ̀ máa approve check rèé, a sì ń bẹ̀, a mọ̀ bí tẹ́yìn àti Kọ́lá ti pàdé kó tó di pé ẹni kí Kọ́lá wá, kí Kọ́lá tó wá gbowó. And for your information, Kọ́lá ò gba owó ní orúkọ company tí a jọ ní.
Mo lọ bá ń lé ní.
Orúkọ personal company ẹni.
Àní mi lọ bá ń lé ní. Mo wá sọ fún pé kó mú orúkọ company wá kó wá fi gbà check. Dá mi lóhùn òpònú. Èmi lọ pè ń lé kó wá lù mí jìbìtì ni. Ẹ̀ ń dọ́gbọ́n, ẹ̀yin ń dá ọgbọ́n fẹ́mi ẹ̀yin.
Kọ́lá náà tá à ń sọ yìí, ó ti kú. Àdàmọ́ ibi tó fowó pamọ́ sí.
Kọ́lá ti kú. Kọ́lá ti kú. Kí Kọ́lá tó wá kú ńkọ́? Ẹ ò pín owó. Àwa. Ẹ ò pín owó tèmi. Ẹ pín owó tèmi. Ẹ̀yin wá ń bẹ̀ mi sọ̀rọ̀ Kọ́lá. Ẹ ti gbàgbé wípé nígbà tí máa kọ́kọ́ mọ̀ yín gbára láyé yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo mọ̀ pọ̀. Ẹ lè jẹ́ kí n mọ̀ pé partners ni yín. Is that not it? Lẹ́yìn tí ẹ̀yin méjèèjì dẹ̀ tó wá ń padà wá ń bá mi, kò sígbà tí mi kì í béèrè Kọ́lá lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ń fi mí lọ́kàn balẹ̀ pé ìkan náà sí ní. Ẹ̀ṣẹ̀ dánú wípé mo rán sí yín kẹwàá gba check yín, ẹ̀ṣẹ̀ dá, ẹ̀ṣẹ̀ dáadáa. Ẹ bá mi wá owó mi o. 90 million là ń sọ̀rọ̀ ẹ̀ yá, 90 million, ẹ bá mi wá owó mi. Ẹ sì ló ẹ sì náà ní sè. Tálẹ̀ ló kú iná?
Kọ́lá.
Kọ́lá ló kú. Ìwọ ńkọ́?
Ọjọ́ kú mi ò pé.
Ò tí kú. Ìwọ ńkọ́? Ẹ kú tọ́ bí ẹ wọ.
Ó ti ṣẹlẹ̀.
90 million naira. Ah!
Ògùn lẹ́kọ̀ọ́ ọjọ́ kejì ọjà àrédèrè ọpọlọ jàǹbá ta fún jàǹbára ọ̀gbọ́n jọ̀gbọ́n lógun. Ògùn lẹ́kọ̀ọ́ ọjọ́ kejì ọjà àrédèrè ọpọlọ jàǹbá ta fún jàǹbára ọ̀gbọ́n jọ̀gbọ́n lógun. Máa mànà kẹrẹ máa ṣe làálẹ̀.
Wá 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 wá, à ń bá ní tán káfa ní tán ya o. Kí ló dé? Mo ní mi ò lọ́mọ́.
Owó rẹ̀ ọkàn bínú lásán.
Ó ní mo kàn ń bínú. Mi ò ṣe ní bínú. Ah, ìwọ kọ́ ló fa gbogbo embarrassment tí chief yìí ń fún wa nulẹ̀ náà. Ah, bí o bá ń ṣe wọ, ṣe a kàn máa embarrass èèyàn anyhow.
Ìwọ ṣáà ló suggest pé ká pa Kọ́lá. Kọ́lá ní ká pa Kọ́lá ni. Ó ṣáà sọ bẹ́ẹ̀.
Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, èmi mo ní ká pa.
Ìwọ ló suggest ẹ.
Èmi, alright, ká tiẹ̀ gbà pé èmi mo ní ká pa, kì í ṣèwọ ló supply àwọn kíláàsì yẹn níbọn. Tí wo ò bá fún wọn níbọn tí wọ́n fi ráyè mú bọ̀bọ̀ yìí kúrò lọ́nà ni, ṣé Kọ́lá ò ní wà life báyìí? Ká tiẹ̀ wá gbà pé Kọ́lá ó fẹ́ smart jù wá lọ, ṣé tí owó wa bá wà lọ́wọ́ ẹ̀, àní mo bá ṣe máa rí ṣé àti wà gbà lọ́wọ́ ẹ̀. Ó fún àwọn kíláàsì níbọn tán, ó wá sọ pé mi mo ní kápá lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀. Yes, that's good, good. Now mo wá ń suspect ẹ báyìí. No, mi ò suspect ẹ mọ́, mo wá ń sure nísìnyí pé now ó dàbí pé ìwọ àti Kọ́lá ẹ ti jọ pa, ẹ ti jọ pín owó ìkó tó di pé bọ̀bọ̀ Kọ́lá ìkú.
Orí eléyìí ni àfo, kí ló ń wọ́rí ẹ? Orí ẹ̀ ń yí ni. Ta ló ń bá wí? Èmi.
Bàbá olè ní ẹ bọ̀bọ̀ yìí.
Báwo ló ṣe mọ̀ pé o sí lára, o wà lára plan Kọ́lá náà?
Èmi olè ní ẹ.
Olè ní wọn náà.
Olè ní ẹ.
Olè ní ẹ.
Wo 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 wo, ọ̀rọ̀ tó mọ̀, wọ́n mọ̀ mí dáadáa o, wọ́n mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ mí dáadáa o, wọ́n mọ̀ mí dáadáa o. Bàbá olè ní ẹ.
Olè ní ọ.
Ẹ ti jọ pín owó yẹn.
Ìwọ ńkọ́?
Mo ní ẹ ti jọ pín.
Ta ló pín ní?
Ó dà, tó o bá pín, tó o bá bá bọ̀bọ̀ ìpín inú owó ìkó tó kú, tọ́ omi radiator la.
Ìwọ náà wà tọ́ la.
Ẹ àjọlá.
Oògùn owó má dá sáyé. Bóyá lápá owó lè ka kúṣì, bóyá lápá owó lè ka owó Owó ló ń bójú ọ̀rẹ́ ń jẹ́. Owó ló ń kọ̀yìn ọmọ sí bàbá. Owó ló ń dànù ẹbí rú. Ohun owó máa dá sáyé. Bóyá lápá owó lè ka mọ́nì mọ́nì. Bóyá lápá owó lè ka owó kan pa. Ẹni tí ò bá yí.
Hello. Ta ni ẹ? Ok, àwa náà ló wá béèrè. Ẹni kó máa bọ̀ lókè. Ẹ ṣé.
Ọ̀nà Ìwà wo
My dear, ta nìyẹn?
Ah, agent tí a ní kó bá wa wálé yẹn ni o, but mo ti ní kán ní kó máa bọ̀ lókè kó wá rí wa.
lẹ́yìn ń wù tàbí tẹ́ fi ń ṣọkọ léṣe? Ìwà wo lẹ́yìn ń wù?
Yes, come in.
Ẹ pẹ̀lẹ́ sà.
Hello, jàre. How are you?
Fine.
Báwo lọ bí?
Ẹ̀yin ni.
Ẹlẹ́mọ̀dá.
Ẹ káàsán, ṣé wà ókè?
Ẹ káàsán, dúpẹ́.
Ẹ báwo ni alpha?
Ọ̀nà ni mo ní kí n wá fún yín ní àbọ̀. A ti rí ìkan báyìí, three bedroom flat ni. Gbogbo ìsàlẹ̀ pátápátá yìí lẹ máa lò. Ọ̀gbẹ́ dẹ̀ tóbi dáadáa.
Níbo nìyẹn wà?
Ní ọ̀nà Àkútè ni.
Àkú.
Àkútè.
Ẹ jọ, area bo nìyẹn wà?
Àkútè ní Bágà ni, ibi Bágà yẹn.
Oh my God. Òjòjú Bágà bíi ti báwo? Báwo lẹ ṣe máa lọ bá mi wálé sí area Òjòjú Bágà, for God's sake? Kí ni gbogbo ìtumọ̀ pálapàla ẹ̀ ń sìn?
Ẹ tẹ́ ẹ bá dẹ̀ like ibẹ̀ yẹn, mo ti tún rí míì náà. Ìyẹn four bedroom flat ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kùn tán ni. Ó dẹ̀ wà pa gan-an, náà tóbi.
Ẹ ṣe ń sọ̀rọ̀, ìyẹn wà alright. Níbo ni ẹ rí yẹn sí?
Ní mìíràn.
Mo gbé. Mìíràn.
Ọ̀nà mẹ́ran.
Bẹ́ẹ̀.
Ẹ side wo nìyẹn wà?
Ní Abẹ́òkúta expressway yẹn ni.
Ìyẹn dẹ̀ dáa gan o. Ẹ ṣe kúkú bá mi lọ sírú Abẹ́òkúta yẹn, kẹ́ wálé síbẹ̀ fún mi, tàbí tẹ́ bá kúrò lábẹ́òkúta kẹ́ kọjá sí Ìbàdàn. Kí ni problem yín gan-an torí Ọlọ́run? Mo sọ fún yín pé kẹ́ bá mi wá ilé duplex tàbí odidi ilé tí n máa rà tèmi àti my dear mi àtọkọ mi táwọn máa gbé bẹ̀. Kẹ́ bá mi wálé sí bóyá VI, Àjà, Ìkòyí tàbí Ìkẹjà. Ẹ wá ń sọ fún mi nísìnyí pé ẹ rí lé sí area ọ̀nà Àkútè, ẹ lé sí area Mẹ́ran, Abẹ́òkúta lẹ̀ bá wá lé sí.
Ah, madam, ẹ má bínú, èmi ò mọ̀ pé ó ní ilé rírà ni. A ẹ̀ sọ jálẹ̀ tó yẹn fún mi. Èmi ń wo ọ̀rọ̀ olówó dé lèmi ń gbé gègéle.
Ẹ̀ ń ro ti owó. So ìrí tó rí mi, mo jọ olòṣì? Dá mi lóhùn, mo ní ṣé mo jọ olòṣì? Àbí mo sọ fún ẹ pé mi ò lówó tí n fẹ́ fi ra lé mi? Ṣé wọ́n ló fẹ́ bá mi ṣọ́ owó mi náà ni?
My dear, ó ti tó. Gbogbo ibi tí ìyàwó mi kà fún yín yẹn, àwọn ọbẹ̀ yẹn la fẹ́ ilé sí. VI, Àjà, tó bá possible tẹ́ bá lè rí ilé ní Ìkẹjà. Kò sí nǹkan méjì, a ò fẹ́ ariwo. Pàápàá èmi ò tiẹ̀ like ariwo, mi ò fi kọ́ra. Ẹ̀sùn.
Rárá, mo ń gbọ́.
So nǹkan tó ń sọ fún yín nìyẹn. Tẹ́ bá wá mọ̀ pé ẹ ò lè ṣiṣẹ́ yẹn, ẹ sọ fún sìn pé mi ò lè ṣe, ká gbéṣẹ́ yìí fún agent mi.
Ah, màá bá àgbà tán ti sọ fún mi nísìnyí, màá bá wọn wá. Kò sí problem, gbogbo ọ̀nà àjá yẹn gbogbo wọn mọ́lẹ̀ bẹ̀, àwọn èèyàn mi ni wọ́n. Ẹ ra sà.
Ṣé rí, mo fún yín ní just a week. Tí one week yẹn bá ti lè kọjá báyìí, màá gbélé fún ẹlòmíì láti bá wa wá. Torí wo bẹ́ẹ̀ ṣe ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́, tẹ́ ń tẹ́wọ́, èmi ò sí ń lé fún o.
Ah, madam, ẹ mọ́ ṣe yẹn. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi ṣe, màá bá yín wá.
Ẹ ṣé.
And then, madam, ṣe rí àwọn Àkútè Alágbàdo side mìíràn yẹn, àwọn èèyàn gidi dẹ̀ ló ń gbé bẹ́ẹ̀ o.
Mi ò sọ fún yín pé èèyàn gidi kọ́ ló ń gbé bẹ̀, but èmi sẹ́, mi ò fẹ́ lé mi.
Kódà.
Sọnù kí o tó sọnù, ayé yìí kì í jẹba o. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára ẹ̀.
My dear, ṣé o rò pé máa yẹn capable láti bẹ̀rẹ̀?
Èmi ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Máa yẹn kúkú capable. Ó lè ṣiṣẹ́ yẹn fún wa dáadáa. But inexperience ló ń dà láàmú. Kò wálé fún èèyàn bíi tiẹ̀ rí, irú caliber bíi tiẹ̀ bá.
Àwọn tó ń wálé fún bí àwọn bíi mi wà tó ń gbé Bádíà, tó ń gbé Bàrígà lọ́sùn, tó ń gbé bíi Dọ̀pẹ̀ mú nǹkan kan ló ń wálé fún. Nǹkan tó fà á nìyẹn.
Ṣé o mọ̀? Torí gbogbo rubbish tó ń sọ yẹn, èmi ò rò pé ó ti gbé mi nílé. Mo dẹ̀ mọ̀ wípé ẹni tó bá fẹ́ pariwo, èmi ò rán yàn níṣẹ́ o.
Ìyẹn ni mo ṣe sọ fún pé àfariwo, but mo mọ̀ pé wọ́n bá dẹ̀ gbé borùn kan ṣe gbá wọ ọ̀ràn anybody. Èmi náà dẹ̀ ti ṣètò láti èkúrò alábàákú ẹ̀wà bí tí bá kú sí wọ́ ẹ.
Mi ò rán yàn níṣẹ́.
Jẹ́ kí sórí ẹ̀.
Sọnù kí o tó sọnù, ayé yìí kì í jẹba o, àfojúfẹ́ ni.
Ẹbí mi lèmi náà ń ṣe wèrè, bí o ṣe wèrè bí ìbárí mi ò ní sọ. Níjọ́ kìíní àná tó wà tàbúrò ẹ̀ tó wá lé wa tó wá ń bẹ̀bẹ̀. Tẹ́mi bá mọ̀ pé bí orí burúkú lẹ wá bẹ̀, mi ò ní gbà. Tí n bá mọ̀ pé bí àti pa mí lọ́mọ ni, mi ò mà ní gbà. Ó lè níyẹn tó bá rí yín kó sá. Ẹ tó bá rí yín kó sá fún yín apààyàn. Ẹ wá mú ọmọ náà ẹ pátọ́. Àbúrò ẹ̀ mú gbogbo ẹrù tó wà nílé wọn kó lọ. Owó tó wá ń jáde tó ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, owó náà wà lọ́wọ́ àbúrò ẹ̀ o. Ó ra mọ́tò, ó ń ṣe oríṣiríṣi kiri, kò ní fọwọ́ náà ṣeun rẹ. Bẹ́ẹ̀ mi ṣe pàdánù ọmọ náà, máa pàdánù òun náà. Wá wò mí, ẹ wò mí dáadáa, ẹ wò mí. Èmi ò ní nǹkan kan, ṣùgbọ́n mo ní àìlàlà, mo láìlàlà, ẹlòmíì àwùkú nù yín. Gbogbo ẹ tó bá tọ́ lánàá owó náà, gbogbo ilẹ̀ máa wúkú, gbogbo ilẹ̀ máa pàdánù ẹ̀mí yín. Ah! Láyé mi, ọjà ìsìnkú ọmọ lọ́sàn-án ẹ̀gbọ́n, kí ló dé? Kí ni mo ṣe fún yín? Kí mo rà nù gbà yín? Oníṣìnà oníṣekúṣe, ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n pa mí lọ́mọ. Ah, ẹ gbádùn ara yín tó.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Sórí, ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ́bọ̀. Jẹ́ ká wọlé.
Pẹ̀lẹ́ bàbá mi, má bínú. Ò ní jìyàn níyà. Ẹjọ́ ẹlẹ́jọ́ ò ní di tiẹ̀. Ò ní ṣorí burúkú, má bínú torí Ọlọ́run.
Ẹ wo madam, ẹ jọ̀ọ́, ibi ò ṣe lé ariwo. Ǹjẹ́ gbọ́?
Ẹ wo, ẹ jẹ́ kí n bẹ̀ ọmọkùnrin. Ẹ jẹ́ kí n bẹ̀ ẹ́.
Wo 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 wo, ọ̀rọ̀ ní ilé, ìwọ ọ̀dẹ̀ mọ́lé ọ̀rọ̀. O tún kàn fẹ́ ọ̀rọ̀ dà sílẹ̀, ò ń sọ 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 àsọ ẹ̀ máa sọ lọ, kò jẹ́ kó ọ̀rọ̀ ẹ̀ sí ẹ̀yìn rin. Àwa gan a ní ọ̀rọ̀ sọ ń bí, ṣùgbọ́n a láti sáyìn bail bond tán, tàbá dé tàǹgbà yẹn, a máa sọ gbogbo ọ̀rọ̀ tí a fẹ́ sọ, kò yé.
Bàbá, ẹ sáyìn sí ibà.
Dèédé.
Ẹ ibà ibà.
Olórí burúkú ìyàwó. Èmi ò kọ́kọ́ wẹ̀ lówó wà. Alákòóbá, ẹni tẹ́yìn ò gbọdọ̀ jí rí. Ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ wa kàgbákò ìyàwó o. Àgbákò ìyàwó láàárọ̀ kùtù.
Wò mí mọ̀ ẹ́, ò ní dákẹ́. Kò yẹ.
Bàbá, ẹ lè máa lọ.
Okay.
You can go.
Thank you very much. Ìwọ tètè bọ́ síta kó fò sílẹ̀.
Ọlọ́wọ̀n ní jẹ́ òjìyà oníyà. Olórí burúkú.
Ẹ pẹ̀lẹ́ madam. Yeah, ẹ ṣe é bínú pé wọ́n dà yín láàmú púpọ̀. Yeah, ṣe rí ìdí tá a fi mú yín wá sí ìbáyà fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ kan lẹ́nu yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, báwo ni relationship tó wà láàárín ẹ̀yin àti àbúrò yín ṣe kò tí ì yé mi dáadáa.
Tẹ̀gbọ́n-tàbúrò lèmi àti ẹ̀, ọmọ ìyá kan náà bàbá kan náà lèmi àti ẹ̀.
I see. Ìyá kan náà bàbá kan náà ló jọ bí yín. Kódà àwọn mọ̀lẹ́bí ọkọ ẹ sọ pé àwọn ò mọ ẹlòmíì mọ́ kọjá yín. Ẹ jọ̀ọ́ madam, ní ilẹ̀ Yorùbá tí nǹkan kan bá dédé ṣẹlẹ̀ sí ọkọ èèyàn, yálà ó sick, yálà ó kú, àbí wọn tiẹ̀ mọ ibi tó rìn sí, ṣé tí ìyàwó ẹ̀ bá dédé kúrò láì tí pọ̀sẹ̀ bíi méjì, báwo ni ẹ ṣe rí sí?
Kò sí, kò ń ṣe nǹkan tó bójú mu o. Àti pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á fura sóbìnrin yẹn bóyá ejò ẹ̀ náwó ń pa kú ọkọ.
Wọ́n máa fura sí i. Ìwádìí fi ń yé wa pé àbúrò yín ó ti kúrò nílé ọkọ ẹ̀ báyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lóòótọ́. Ìwádìí fi yé wa pé gbogbo owó ọkọ, owó tí ó wà lọ́wọ́ ọkọ ẹ̀ tí wọ́n wá, ọwọ́ ẹ̀ ló wà. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin nìkan lè mọ ibi tó wà.
Ah! Ọ̀gá ọlọ́pàá, mi mọ nǹkan kan pẹ̀. Kódà kò sọ fún mi gbọ́ngbà tó lọ, èmi náà kàn wù gbọ́ ni.
Madam, ẹ jẹ́wọ́ ká lè ràn ara wa lọ́wọ́. Ṣé rí tí ìwádìí bá ṣẹlẹ̀ báyìí, táwọn ọlọ́pàá bá ń ṣe ìwádìí lórí nǹkan kan, lórí bóyá wọ́n fìyà jẹ ẹnìkan ni. Àwọn tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa rí ọlọ́pàá lérí pé bóyá wọ́n ń fìyà jẹ àwọn. Kó lè lè dá ni.
A fẹ́ kẹ́ ẹ help once ká lè help yín. Ẹ jọ.
Ẹ wò ọ̀gá ọlọ́pàá, mo fi Ọlọ́run ọba mo fi ṣẹ̀rí. Mi ì mọ ibi tó lọ. Tí n bá mọ̀ máa sọ fún yín.
All right. Èmi ti gbà pẹ́lẹ́ mọ́ tó wà ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé orúkọ náà bá dùn lẹ́nu wọn gan. Wọ́n ti rìn fi débi pé kò sí nǹkan lè fi búra yẹn lórí. Madam, mo fún yín ní ọ̀sẹ̀ 2, ẹ jọ̀ọ́. Ẹ bá provide àbúrò yín. Bí bẹ́ẹ̀ kọ́ ma.
Máa gbìyànjú sá.
Yeah. Ẹ bá mi sọ fún àìpé yẹn gbogbo yẹn.
Bó ti dàlẹ́ rí yẹn, òtítọ́ ti dọ́jà òkúta lọ́wọ́lọ́wọ́ láàrin èké, jàǹbá tá fún jàǹbá rẹ̀ ni irọ́ ń parọ́ fúnrọ́. Àwọn ènìyàn bá fẹ̀yìntì ká mú dídùn ọsàn, kíkan ni wọ́n fún ni mú, ẹ ò rí, kíkan ni wọ́n fún ni mú. Tẹ̀yìn lójú.
Ṣé o sí?
Rárá sà.
Ṣé ẹ ti gbówó mi wá?
Rárá o. Owó yín ti wà nítòsí.
Owó mi ti wà nítòsí. Lọ yẹ bàbá ẹ bàbá. Ẹ tí mo tó mi wá. Ẹ jókòó, ẹ jókòó. Owó mi ti wà nítòsí.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Good. Ẹ kí lẹ máa mú?
Ẹ má ṣe ìyọnu, daddy.
Ẹ owó ọ̀hún dà?
Àná bíi bẹ́ẹ̀ kọ́ sà. Ẹ a ti mọ ibi tí owó yín há sí. Ẹ ìyàwó Kọ́lá tó dolóògbé gangan, ọwọ́ ẹ̀ lówó wà. Ẹ ṣe rí kété tí Kọ́lá dolóògbé tán, ó kàn palẹ̀ mọ́ nínú ilé Kọ́lá ni. Owó yẹn ló wá gbé, ló lọ fi ń ṣe fàájì, ló lọ fi ń ṣe oríṣiríṣi. Ìyẹn ni ò ti jẹ́ kí owó yẹn tí tẹ̀ wá lọ́wọ́ torí pé àìtí ìmọ̀ ibi tó sá sí báyìí.
Ìyẹn lẹ wá ń ṣe bí ẹni pé kí ni gbogbo pálapàla yìí? Èmi ò fẹ́ gbogbo ranù báyìí.
Òun náà la ní ká wá rí yín fún sà. A fẹ́ sọ plan bá a ṣe máa rówó yín gbà fún yín.
Owó tí èmi tí mo ṣètò ẹ̀ ní rọrùn, ó tún wá tún di nǹkan tí à ń fi strategy gbà jáde, ó tún ní planning.
Ẹ plan ni wípé a ní ẹnìkan, Lion ni wọ́n ń porúkọ ẹ̀, abìjàwara bí ẹkùn ni. Àti ní kó máa bá wa wá ìyàwó Kọ́lá, ìyẹn Bísí, níbikíbi tó bá wà. Ṣé wá rí Lion tá à ń sọ yìí, bí èèyàn bá wọ inú ihò kọ̀ìnkọ̀ìn, ó máa wá jáde. Ó ti wá promise wa pé ká fún òun ní ọ̀sẹ̀ 2, pé òun máa rí ìyàwó obìnrin yẹn, òun á dẹ̀ gba owó wa wá fún wa.
Ọ̀rọ̀ yín ò yé mi. Ṣé kò ní di ó lè gbé ó lè gbà? Ẹ dá mi lóhùn. Ẹ pèèyàn ní abìjàwara bí ẹkùn. Bí yẹn bá wá gba owó tán, á gbé owó wá fáwọn, á gọ̀ débẹ̀. Kì í ṣe pé àtúmọ̀ máa bẹ̀rẹ̀ sí ní wá ẹkùn kan káàkiri ìgboro ni.
Rárá o, kò yé yín ni sà. Iṣẹ́ tiẹ̀ ní pé kó wá ọmọbìnrin yẹn láwárí, àwa kàn tiwa ní pé káwa gba owó lọ́wọ́ ọmọbìnrin, ká lè gbé owó wá síwájú yín, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò burú, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo tẹ bá fẹ́ kémi náà ṣe láti fi ràn yín lọ́wọ́ kí owó iṣẹ́ àti jáde, mo ṣetán àti ṣe.
Yes, sir. Ẹ ṣé sà.
Ẹ tún jókòó ni. O ẹ ń retí nǹkan àlejò. Ẹ ṣì, ẹ ṣì. Èmi rò bẹ́ẹ̀ ti gbé owó mi wá ni mo ṣe ní kàn ṣe yín lálejò. Ó yá, ọ̀fẹ́ ọ̀fẹ́. Dúmà. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá mi. Ẹ wo, bí ẹ bá rí owó mi, ẹ má tún fẹsẹ̀ tẹ bímọ. Ǹjẹ́ gbọ́? Àmọ́ tẹ bá fẹ́ kí n fi ṣèrànlọ́wọ́ fún yín lórí ọ̀nà tá a máa gbà fi ṣe gbogbo nǹkan, èmi náà lè ṣetán àti yẹn. Àmọ́ bí owó mi ò bá yọ, ẹ má yọjú síbí o. Ìta.
Hello.
Àǹtí mi.
Káàsán, ta nìyẹn?
Èmi Bísí ni o.
Ah, Bísí. Ayé mi ò, Bísí, ibo ló wà látijọ́ yìí? Ibo ló ti ń pè mí náà, Bísí?
Mo kàn ní kí n béèrè àlàáfíà yín ni. Àlàáfíà mo wà, kò sí problem.
Ah, Bísí, torí Ọlọ́run, àlàáfíà ló wà, ló lè yọjú sí mi. Ṣé o mọ̀ pé àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ikú ọkọ ẹ̀ wọ́n ti wá gbé mi nílé? Wọ́n
Wọ́n ní pé táwọn bá rí ẹ pé àwọn máa tì mí mọ́lé ni.
Ó ti o. Kí ni wọ́n ló kàn yín bẹ́ẹ̀? Kí ni ti yín bẹ́ẹ̀, àǹtí mi?
Ó sọ pé kí ni tèmi ń bẹ̀? Wọ́n ní owó tó ń wá, wọ́n ní pé ọwọ́ ẹ̀ ló wà, pé wọ́n ló gbowó sá lọ.
Owó tọkọ mi gbé. Kò sówó kankan lọ́wọ́ mi, àǹtí mi, mi ò lè purọ́ fún yín. Kò sówó lọ́wọ́ mi, mi ò mọ ọkàn ń pa owó.
Ó dáa, tí ò bá gbé owó, tí kì bá ṣe pé ọwọ́ ẹ̀ lówó wà, jọ torí Ọlọ́run, mo fi alájọ bíbẹ̀ yọjú sí police station, wọ́n lè fi èmi lọ́rùn sílẹ̀ torí Ọlọ́run.
My God. Anyway, ẹ má worry. Ṣé ti eyín? Ẹ má worry. Màá lọ yọjú sí wọn. Màá lọ yọjú sáwọn ọlọ́pàá yẹn.
Jọ torí Ọlọ́run, yọjú sí wọn o. Kò dé yọjú sèmi náà tó bá dé o. Mo fọlọ́run bẹ̀, mo fọlájọ bíbẹ̀ o.
Kò sí problem, èmi wà òkè, kò sí wàhálà kankan. Ṣó ti yé yín sìn? Bọ̀ mi ò mọ ọkàn pa owó. Ọlọ́run. Ok, mo ti gbọ́. Ẹ má worry, ẹ màá rí wọn. Ẹ ṣé. Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ee, Bísí, ṣé kwálì jẹ́ pé ọmọdé yìí ló gbé owó lóòótọ́?
Ẹ káàárọ̀ bàdá mi. Láì bínú pé mo pẹ́ tó wọlé lálẹ́ àná.
Òun tèmi pẹ̀lú pópé bá mọ̀ pé ọ tó má wálé mọ́ pé kó píìsì o tó lù ọ́ dáàbò àbí kí sójú o tó sì ọ́ wálé pé o tó rárìn rà bí apológún ránṣẹ́ ohun tèmi mọ́ wálé ni wọ́n tèmi tí a jẹ́ lórí ọ̀rọ̀ rẹ dáradára.
Ó ń gbóná fẹ́ ní tàárọ̀ ikọ̀ yìí. Èwo la tún rí gbọ́ o? Mo ní gbóná fẹ́ ní tòní.
Ẹ kí ni ó wà nù pé ó gbóná kò gbóná?
Ẹ ìkìlọ̀ pàtàkì tí mo tiẹ̀ fẹ́ sọ fún yín ni pé sẹ́ẹ̀rí ẹ máa ṣe ìwádìí ohun gbogbo dájú, kẹ́sì máa di òdodo rẹ̀ mú. Ẹ má darí wa sínú ìgbẹ̀mọ́ o. Eré ebúkú ìwé tẹ́lẹ̀ kà fún wa ń jò ní. Tẹ́lẹ̀ ẹnìkan kọ́lá wọ́n pa tí gbogbo wa ń ṣépè mọ̀ pé tí wọ́n bá tọ̀rọ̀ bá ti rí àmọ́ ká mi lára, tá à ń ṣépè, tá à ń sunkún, tá à ń fọ́ bojú ara, tá à ń fi fún àwọn tó pa lépè. Wọn ò fẹ́ nípa wọn pa ẹ ń bá ti jọ́ lóúnjẹ kú jẹ́ ń bá da ìjọ́dà kú ni. Nígbà tí gbogbo àwọn ẹgbẹ́, gbogbo ara wọn, àwọn ọ̀rẹ́ tí wọ́n pa wọ́n pọ̀, tí wọ́n ṣiṣẹ́ owó, tí wọ́n gbówó sójú kan. Tẹ́lẹ̀ yìí kọ́lá wa mú gbogbo owó lọ́wọ́ tó gbé tó gbé tó gbé tó gbówó lọ́wọ́ sá lọ. Wọn ò sẹ́ nígbà pa nípa. Tí wọ́n bá jẹ́ iná ẹ̀ nígbà yẹn pé kó lọ páńpá yà dànù. Ńgbè yẹn bá ti gé olè tí jólé òsì. Ìsọkútọ̀ tẹ́ wá kà fún wa ńgbà tá a dé gbòòrò. Àwọn èèyàn wà ń sọ̀rọ̀ ń gbòòrò, wọ́n wà ń sọ̀rọ̀, wọ́n wà ń ṣètúmọ̀ rẹ̀ fún wa. Wọ́n ṣètúmọ̀ tí mẹ́nu ìwé fún wa. Wọ́n ṣètúmọ̀ tí mẹ́nu ìwé fún wa. Ẹ bá ti ní tí mẹ́nu ẹ̀ kàwé désàlẹ̀ ìwé, orí ìwé lẹ kà fún wa.
Ilé ẹjọ́ tí a ní ìsìn ìta wà rí nínú bébà làwa kà, ìta bá sì kà látúfẹ́yìn tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ìta rí nínú bébà nù.
Oníkàkúkà ara yín, ẹ̀yin tẹ́ pé sùkúrù ọ̀lẹ́lẹ̀ kà. Tó bá yẹ pé ìwé ìrọ̀lẹ́ kà tẹ́ bá lọ sùkúrù látàrọ̀ ni. Mẹ́bí gbà tí wọ́n kàwé ní tí wọ́n kọ́ sínú ìwé inú bébà. Ẹ bẹ́ẹ̀ lọ sílé ìwé, ẹ lọ sọ fún wa pé ń tẹ́ ẹ kọ sínú ìwé ìròyìn yìí o, sóòótọ́ ni o, sóòdodo ni o, kó tó di pa àkà fáwọn ará ilé. Àwọn tá a kàwé ní ìṣàwọ̀ ìbàrà wa nu jẹ́, àwọn iye mílíọ̀nù tí mẹ́nu bébà, àwọn iye mílíọ̀nù tí mẹ́nu, ẹ̀yin náà lẹ́mọ̀ bàrà yín nu jẹ́, lẹ́mọ̀ kàwé fún wa, tẹ́mọ̀ bàwá nu jẹ́, tẹ́sí mo darí wa sínú igbó.
Láìsí lárò wèrè ni mò ń bá gbélé wà láì ọ̀sẹ̀ wèrè lé ọ̀làdòkun. Kí ló ń bí mi léèrè? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ nù bébà? Sórí wọn bí ọ mẹ́jọ yìí ní ẹnu rẹ, àgógó ẹnu rẹ sọ̀nsọ̀ bí ẹnu kínní yìí tí a bá ti tì sí ọ lẹ́nu báyìí lọ́ọ́ máa sọ Ẹnu rí òní wáìpà débi yóò kílé ìdọ̀tí ẹnu ẹ, ẹnu burúkú ló ń gbé kí bí arúgbó màálù.
Bẹ́ẹ̀ wọ́n wí bẹ́ẹ̀, wọ́n wí bẹ́ẹ̀.
Sọ pé ìwọ náà lọ gbogbo ilé yìí, yàrá bẹ́ẹ̀, yàrá bí, yàrá bí, ẹnu eré ibú rẹ iná lọ etú. Ìwọ náà lọ ọmọbẹ tí alukú ṣe tí fún ya Wàsíù, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ wá wọ̀rọ̀ tí ó kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ o, lọ́njọ́ pàlóńgò sí o, lórí ibi náà lọ tí ń jó kébé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń jó pàṣọ lórí ọ̀rọ̀ ìrì ìbú kí n tiẹ̀ báyìí. Bẹ́ẹ̀ sì ṣe bẹ̀rẹ̀ dáradára rèé o. Ńgbẹ́ bá wa sọ dé eré ibú yín títí títí tí ẹ kókó kùbọ̀ yín lẹ́nu lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ẹ láyé ní í ṣe ta ní í ṣe báyìí.
Bùdọ́lá mi, ó sì ẹ̀yin ni ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, ṣùgbọ́n káàtẹ̀ ní bá tiẹ̀ wá lù mí wálé tí ó kúrú lẹ́mi lórí, tó ń gbá mi ní, tó ń gbá mi lẹ́nu, tó ń sọ yìí, kí lẹ́yìn ọmọ ṣe ná?
Kí lèmi àwò àpọ̀jù yà ní jálẹ̀ kún dáńfó iṣẹ́ tó wáyé rẹ̀ ṣe lóye o. Sọ ma yìí pé bí èèyàn bá tiẹ̀ ní ọkọ̀ ńlẹ́ ta yìí, bàbá ìtọ́jú bàbá ojú bá mi sọ̀rọ̀, kì í ṣerú ẹ lọ́jọ́ ṣe eré ibú, kì í ṣerú ẹ tí ẹ bá sá irú ẹ ìwọ ìwọ́dà kò tó rí bí ìyálóde wèrè.
Ó ṣe ẹ̀yin ni táà nǹkan tá à ń sọ ni. Wọ́n ní ká ṣe ra wa lọ́kàn, ká ṣe ra wa lọ́kàn, ká mọ̀ sí ni ká mọ̀ ṣàṣepọ̀, ká fẹ́ràn ara wa dénú. Ṣébi táà ti fẹ́ràn ara wa dénú pẹ̀lú gbọ̀rọ̀ orí burúkú tí ń sọ yìí? Ṣé mo ṣe yẹ dákun, ṣé mo ṣe sọ̀rọ̀ tó sọ yẹ kó sọ wọ́rọ̀ báyìí sí mi? Ṣé tí mo ṣe ọ̀dà sọ̀rọ̀ tí mo sọ ọ̀dà? Kò í ṣẹ́jú ẹ̀. Nítorí pé mo fẹ́ fi ọ̀sẹ̀ kejì ara, torí pé wọ́n lẹ́nìkan, nítorí wọn mọ̀ pé wọ́n jìbọ̀ burúkú láàárọ̀ kùtùkùtù, kì í ṣẹ́jọ́ ọjọ́ rẹ̀ èsì. Ọjọ́ ọ̀rọ̀ rẹ̀ ò tí ì pé o.
Madam, kí lẹ ti pe orúkọ hòtẹ́ẹ̀lì yẹn?
Rocky Hotel ni.
Rocky Hotel. Ní bí aago mélòó lẹ pè?
Ayé yín á máa dáa. Gbogbo ìmọ̀jú aago 8:30 sáago 9 alẹ́ lọ. Mo múra, mò ń lọ party mi jẹ́jẹ́ ni. Mo kàn notice wípé láti inú hòtẹ́ẹ̀lì ẹni tí ń tẹ̀lé mi. Ṣẹ́rí tí ń bá rìn báyìí, ó ń rìn tẹ̀lé mi ni. Tí ń bá dúró, ó ń bá mi dúró ni. Tí ń bá sáré, òun náà ń sáré ni sà. Mo tún wá sáré, mo wọnú mọ́tò mi pé kí n tètè máa sáré lọ. Tí n máa tún wẹ̀yìn báyìí, ṣe lòun náà tún drive tó tún gbá tẹ̀lé mi. Ọlọ́run nìkan ló ṣàmọ̀ bẹ́mi àti ẹ̀ bá a ṣe miss ara tí ò fi lè tẹ̀lé mi dé party yẹn. The only thing tí mo dẹ̀ tún wá notice lára ẹni òun ni pé ó ga báyìí gbọ̀ngbọ̀n, ó dẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ kọ nọ́mbà 17 sára ẹ̀.
Number 17.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, madam, ẹ má worry, ẹ máa lọ. Ẹ ti make sense. Ó ti wà nílẹ̀ bíbá ẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ mo fẹ́ worry, ẹ jẹ́ kí n worry. Nǹkan tí mo ṣe insist ni wípé mo fẹ́ rí ẹ̀yin gan personally, torí wípé ẹ̀mí mi ò safe. Ṣé rí bó ṣe ń ṣe èyí tí mi ò bá rí yín kẹ̀dẹ̀ tí bá mi wá nǹkan ṣe sí i, ó lè di nǹkan míì. Ọlọ́run má jẹ́ kó lúwẹ̀ kú fọ́tayọ̀. Ọmọ aráyá wá solúwẹ̀ lẹ́nu wọn á nígbà tó bẹ̀rẹ̀ sí wá ṣankú.
Kò burú, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ kú fún ọ̀tá yọ.
Àmín o.
Gbogbo wa náà ò ní sọ́kú. Ẹ máa lọ. Ní ọ̀sán yìí, màá place àwọn boys mi sí gbogbo area hotel yẹn. In fact, èmi pàápàá máa pẹ̀lú wọn títí di òru mọ́jú ọ̀la. Ẹ máa lọ tí. Ṣùgbọ́n tẹ bá rí any other development ní ọ̀la, ẹ tó wá sí. Ṣó yé yín?
Ẹ jọ̀ọ́ sà o, ojú òní tì yín, ẹ ṣé.
Ah, no problem, no problem.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yé ń jẹ. Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ni lẹ́yìn o. Torí ìfẹ́ kọ́ ni wọ́n fi ń sìnkú, torí òórùn ni o. Bí ìbá ṣe bẹ́ẹ̀, béèyàn bá kú tán, wọn ò bá fi síbẹ̀ ni. Ó ṣe òkú ó máa máa rẹ́yìn, ìbárípáyé ó jẹ nǹkan. Bókú bá lè wẹ̀yìn ni, bó bá táyé wá ìbáṣọ ṣe. Tètè fúra ọ̀rẹ́ mi, ìlà ò fura ìlà kò. Ikàn ò fura, ṣé ẹ̀ ń gbọ́, nìkan fi wẹ̀wù ẹ̀jẹ̀ o. Sọnù kí o tó sọnù, ayé yìí kì í jẹ́ bá wọn. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára ẹ̀ ń jẹ́ o. Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yé ń jẹ. Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ni lẹ́yìn o. Ẹ jẹ́ ká ṣe.
Mo gbọ́ kàngó kàngó, ajé ló ń la gogo. Mo gbọ́ kàngé kàngé, ajé ló kanlẹ̀kùn ọ̀rọ̀. Ajé bá mi lálejò, owó ńlá ti dé. 150 million, owó ti dé. Tèkúrú fàájì kájé ó lè rí oúnjẹ. Ajéjẹ kúrú tán lóṣù náírà náírà oṣù pa.